Just look at you. Is this normal life? Jumping from one party to the other.
Màmá, Ọlọ́run má jẹ́ kí èèyàn ní ìṣòro. Ṣé ní tó jẹ́ pé ₦40,000 làǹtí mi rà, ó lẹ́yìn wá ná 7,500. Màmá, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi ṣéènì díẹ̀ kún torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́.
Bọ́jà ṣe rí lásìkò yìí ni, mi ní lè fọwọ́ kún. Àmọ́ 7,500 màá mú lọjà náà.
Ẹ mú lọ́jà. Bí bá ní kí n padà wá bàbá.
Tó bá dìrọ̀lẹ́, tó bá dìrọ̀lẹ́, ẹ padà wá.
Ẹ jọ̀ọ́ màmá, bójú bá yẹjú o.
Ó rọrùn yẹ̀.
Ẹ ṣé. Ẹ ṣé.
Ó dára. Nísìnyí, aṣọ tí ìyá rẹ̀ kó wá ní ìjẹta àti títí tèmi, gbogbo ẹ̀ wá jẹ́ 3,500.
Ṣé pé aṣọ tí màámi kó wá ní ìjẹta àti eléyìí tí mo kó wá ń sìn ní 3,500? Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe. Ẹ kó wá. Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Wọ́n á bá mi ṣiṣẹ́ fún ìyá rẹ̀.
Kóredé. Èyí. Olúwa Kóredé. Àbí mo á ń lálàá ni? Ah! Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Ọlọ́run, mo mọ̀ dúpẹ́ o. Àṣé lóòótọ́ orúkọ a máa ro ọmọ. Olúwa Kóredé. Ó sì kórè wá bá mi nínú ilé yìí. Ah, yóò dà fún ọ. Ojú ò ní tì ọ́. Ọmọ mọ̀ ọ́ ṣe. Borí bá pẹ́ ńlẹ̀, orí àṣìjíire. Ẹ wo Olúṣọlá, ọ̀rọ̀ kù, ọ̀rọ̀ yìí tán. Ẹ̀ ń sọ nínú ilé.
Béèyàn gun ẹṣin inú mi kò ní kọsẹ̀.
Ẹ̀ ń sọ ọ̀rọ̀ wà. Ẹ wá tilẹ̀kùn yín. Ẹ jẹ́ parí, ẹ jẹ́ parí.
Mo rò pé idiot ni ẹ ṣá. Mo rò pé nǹkan ṣe ẹ ṣá. Olóńgbò nílé olóńgbò gbà mí kí ló ní sórí ẹ pé ṣá.
Yẹmi, èmi ló di pé kó máa gbójúmọ́ mi ń sìn. Máa pe nọ́mbà ẹ̀ ò ní pè kẹ̀. Why? Why me?
And so what, Adé?
Lizzie, of course.
And you were so proud to call yourself Liz. Ìwọ prostitute tó yẹ kó máa pè é ní aṣẹ́wó tó pèrè ní Liz. Tani ta ló jẹ́ Liz?
What you think that you call me prostitute?
You are a prostitute.
Oh my God.
Ó jẹ́ kí n kọ́ọ̀lẹ̀ ní ọ̀nà tó máa fi gbà yẹ aṣẹ́wó ni ẹ́, aṣẹ́wó táǹkọ̀lò ọmọ tó yẹ bẹ́ẹ̀. Ìwọ ní God, ó tún la ẹnu láti pèrè ní Liz. Orúkọ tí wọ́n fi ń sọ àwọn ọmọ olóríire. Ìyá ẹ̀ ò bá mọ̀ pé irú nǹkan tó máa yà ní aṣọ ẹ ní Elizabeth. Kí ni mo ṣe fún ẹ téèyàn kan ò ṣe rí? Tó bẹ̀rẹ̀ sí ní embarrass mi káàkiri. Ìwọ̀fún ni ìwọ̀fún náà. Ìwọ̀fún ní tẹ́lọ́rùn, ó tẹ́ ẹ lọ́rùn ni, tí ò bá tẹ́ ẹ lọ́rùn ò ní gbà. Ọgbọ́n ètò wa fi ń ṣèrànù orí burúkú tó ṣe káàkiri. Why you threatening me?
All right, Yẹmi, nǹkan tó sọ yẹn, má jẹ́ kó regret ẹ̀. Má jẹ́ sọ fún ẹ pé kì í ṣe gbogbo obìnrin náà má treat the same way, okay? Rubbish, okay?
Ìyá ẹ tí n bá rí ìyá ẹ máa treat ẹ. Tí n bá rí ìyá ìyá ẹ máa treat fọkàn fún ẹ. Àbí idiot ẹ. Onírànù òṣì. Idiot aṣáwó òṣì. Get out! Àwọn ọmọ òṣì dá dùbúlẹ̀ gbogbo.
Ọ̀tọ̀ọ̀tọ̀ bá ní ẹ lóòótọ́ lóòótọ́ náà, àyè iṣẹ́ ọ̀tọ̀, àyè fàájì ọ̀tọ̀. Èmi máa gbádùn fàájì jọ̀rọ̀ iṣẹ́ lọ. Nígbà tó lówó rẹ̀ ní ṣiṣẹ́ parẹ́. No problem, no problem. Ah, mo free anytime, any day. Ẹ̀yin ní kẹ́kàn jẹ́ kémi mọ time tí ó máa jẹ́. Màá lè arrange ara mi. Mo lè má wá bí iṣẹ́ odidi ọ̀sẹ̀ 2, kò ní nǹkan kan ṣe. Àwa la níbí. Àwa la níbí níta bá sọ náà ni. Okay. Come in. Yeah. Ah, kò sí bẹ́ẹ̀ o. Okay, later. Thank you. Oh.
Ẹ káàárọ̀ sir.
How are you?
Wọ́n ní kí n gbé file fún yín pé kẹ́ go through ẹ̀ kí n lè dá padà sir.
File? Ṣé láti complain wa náà ni?
Ah, bẹ́ẹ̀ ni sir.
Ah, mo ti rí yín rí.
Ah, not at all.
Ẹ ò mọ̀ mi rárá.
Rárá sir.
But ẹ gbọ́ nípa mi.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ ṣẹ̀ dé ni. Wow! Ó yà mí lẹ́nu jù. Mi ò gbọ́dọ̀ tán yẹ́ ẹ̀rù bà mí díẹ̀ nígbà tí mo kàn òdédé èèyàn kan tó wọlé. Ah, mo rò pé ìmọ́lẹ̀ ńlá ló wọlé tọ̀ mí yìí. Mi ò lè sọ bí orí mi ṣe wú tó nígbà tí mo rí ẹ bó ṣe wọlé. Oh, ní company náà. Ẹ̀hẹ̀n, ibẹ̀ náà lẹ ti bá wa yìí o. Èmi wà ní leave ni mo ṣẹ̀ṣẹ̀ dé ní, right? Tí ó ti yẹ ń sìn, àwa la wà ń bí. Àwọn kan lè ti máa sọ wípé àwọn ni, àwọn ni, àwọn ni, àwọn náà ni bọ̀dá dì wọn ló dé yìí. Company tí a dì mú òun lẹ́yìn láǹfààní àti dé báyìí. Bá a ṣe tún bí ṣe tó òun lẹ ṣe láǹfààní àti wá bẹ̀rẹ̀ ṣẹ́ ń bẹ̀. And no problem. How you looking so good? Ah, no, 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 all right. Ó wọ alright. Kan sọ pé ọmọbìnrin kéèyàn wà presentable lára àwọn tá à ń fẹ́ ní company gọgọgọgọ náà nìyẹn. Ojoojúmọ́ gbèsè mẹ́. Let me have it.
Thank you, sir.
Ẹ kí ni kọ́sà ẹ?
Biz admin, sir.
Biz admin.
But why tó fi jẹ́ pé nǹkan tí mo kà níwọ náà kà? Why tó fi jẹ́ pé nǹkan tí bá ṣe níwọ náà ń ṣe? But anyway, no problem. Ṣó ti yẹ ń sìn? Sórí complaint àwa yìí kò free gan ni o. Ó ti wà alright. Number one, nǹkan tá a kọ́kọ́ nídìí ni pé kó jojú gbèsè. In fact, ó kọjá nǹkan tí wọ́n sọ pé èèyàn ń jẹ ní gbèsè. Ìyẹn làkọ́kọ́. Complain yìí kájọ yí lura wa, kájọ bára wa ṣe, kájọ kó sínú ara wa, ká jáde inú ara wa, ká lẹ̀ mọ́ra wa papọ̀. Kò sí nǹkan kan méjì tí ìyẹn wà fún ju pé láti lè gbé ògo complain sókè náà ní gbogbo eléyìí tí à ń try láti ṣe. Yes. Yeah. So that is it.
Wọ́n ní kí n gbé fáìlì yìí fún yín kẹ́ ẹ cross check ẹ̀ kí n lè gbà padà torí ìgbà tí ẹ̀sìn lílo yẹ kẹ́ ti yẹ̀ wò ó ní mo ṣe ní kí n gbé wá.
Omi kanlẹ̀.
Yes, sir.
Yes. Àwọn kan wà ní ilé ayé tí gbogbo wa jọ wà tó jẹ́ pé tí èèyàn bá fi ojú kàn wọ́n, kò sí nǹkan méjì tó yẹ kéèyàn ṣe ju pé kéèyàn mí kanlẹ̀ lọ.
Sí ọ̀rọ̀ wọn, sí ọ̀rọ̀ gbèsè ayé wọn ni. Irú eléyìí tó ń lọ yìí, ó wà lára tó yẹ kéèyàn máa mékanlẹ̀ sí ọ̀rọ̀ ayé ẹ̀ fún. Destroyer ni. Gbogbo èrò ọkàn ẹ̀ ní complain ni pé láti bà complain jẹ́. Ọlámi ọlá Ọlọ́run nìkan ni.
Àbórí ọ̀gá tí wọ́n dúró wájú ẹ̀ tó ṣe ń rí mi for the first time, gbogbo bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ ṣe ló ń gbọ̀n. Ọ̀rọ̀ tó yẹ kó fún mi lésì gun ẹ̀rín lóorin eléyìí idiot kọ̀ déédéé, ó dẹ̀ pòṣé, ó dẹ̀ lọ. Sáwọn eléyìí lè pẹ́ ní complain. Má fara wé wọn o. Ohun táwa bá bá ẹ sọ ni kò gbọ́ o. Anything tó bá bá ẹ sọ, irọ́ ni o.
Yes, sir.
Mi mọ ohun tó fẹ́ wí, irọ́ ni tó bá bá ẹ sọ, kò sóòótọ́ ń díẹ̀ o.
Yes, sir.
Iṣẹ́ èèyàn ò níṣẹ́ èèyàn o. Kò síbi tó ti máa rí mi o. Ìtorí ìdìímú ṣinṣin má gbọ́ yẹ́sẹ̀. Okay?
Yes, sir.
God bless you. I will call you later in the day.
Thank you, sir.
Ó ṣeé ṣe kí n gbé ẹ lọ fún lunch.
Gbogbo ọmọ Ọlọ́run àpòrè mọ́ ẹ lára ni. Rírí tó rí báyìí, ara ẹ̀ ti ń gbóná, gbogbo ara ẹ̀ ti ń gbọ̀n, ti ń mọ́jú bí ẹ bàjẹ́.
Ó Bímbọ́, company ló bá mi, mi ì dẹ̀ lè ṣí ẹ lọ́nà. Ṣé orí látàárọ̀ ni mo ti ń ṣọ́ ẹ? Mo fẹ́ kó o jókòó síbí ni kí n tó padà wá rí ẹ. Wèrè tó ń bẹ̀ sọ̀rọ̀ látẹ̀kan yẹn, má gbọ́ nǹkan tó sọ fún ẹ o. A kò ń ṣe ọmọlúàbí. Tó bá ti rí obìnrin báyìí, ojú ẹ̀ máa máa ràn ní, ayé ẹ̀ ti dàrú, gbogbo nǹkan ẹ̀ ti dàrú, tó bá máa máa lọ ni ló máa máa bọ̀. Ọ̀rọ̀ ẹ̀ ti sú mi. Àwọn obìnrin tó ti kúrò ní company, Ọlọ́run wọn lé ní 12. Olórí burúkú ẹ̀ ló lé wọn lọ. Nígbà tó jẹ́ pé tó bá ti ràn, ṣe ló máa máa ṣe.
A fẹ́ kọjá.
Mo bí mo ṣe ń bọ̀rọ̀ mi lọ jàre. Ojú wà ní tiẹ̀, má fàbẹ́ jóná o, má jẹ́ gbọ́ gbogbo ohun tó bá wí o. Ẹni tó purọ́ tó kò sí láyé, olórí burúkú ni. Ó ní mo ṣe ní wá sọ fún ẹ. Èmi nìyẹn ò Bímbọ́, gbọ́ sí mi lẹ́nu o.
Ẹ ṣé gan-an, mo dúpẹ́ sister. Ṣé mọ̀ pé afọ́jú lẹni tó wáyé ṣe débì kan?
Òótọ́ ni.
Àmọ́ ẹ̀yin ti pẹ́ ń bì báyìí. Bẹ́ẹ̀ ṣe ṣe tí wọ́n fi bí ẹ̀yin ṣe ṣe tí wọ́n fi fọwọ́ kàn yín yẹn, ipasẹ̀ yín ni màmá tọ̀.
Ẹ èmi.
Mi ò bá yín sọ̀rọ̀, àwọn ni mò ń bá sọ̀rọ̀.
Òun ló ń bá sọ̀rọ̀ pé wọn ò tí ì fọwọ́ kàn. Ìwọ ò lè sọ fún pé wọ́n ti fọwọ́ kàn ẹ́ dáadáa. Wọ́n má dá lóhùn o, bó ṣe máa ṣe mọ́ má tiẹ̀ dá lóhùn rárá, wọ́n ti fọwọ́ kàn jù. Kò lè sọ níbi tẹ́mi bá wà níṣojú àwa yìí pé wọ́n ti fọwọ́ kàn òun bóyá ìwà ẹ̀. Wọ́n bí náà, ó ti máa ń ṣe kinní yẹn tipẹ́. Táwọn èèyàn tuntun bá ṣẹ̀ṣẹ̀ dé wá wá kó wọn jọ. Wàá bẹ̀rẹ̀ sí orientate wọn. Ṣé ìwọ ni motivational speaker bí ìwọ ni inspirational speaker tó gbà síbi báyìí?
Kó sì kúrò, kó sì lọ.
Ẹ kí n kó sì lọ, ní ìrírí ni kó sì lọ, màá kó sì tèmi lọ. Tí bá kó sì mi lọ tán, ìwọ náà wàá kó sì tiẹ̀ wá síwájú ọ̀gá, wàá wá sọ nǹkan tó sọ yìí. Ṣó gbọ́ mi?
Kúrò bí olóṣì, orí bó ṣe rí.
Mo gbọ́.
Ṣòrí nǹkan tí mo sọ àti kò falẹ̀ ifá ti ń ṣe olórí burúkú má ṣàǹfààní. Á jẹ́ pé mo mọ̀ pé bí wèrè yẹn ṣe rí nìyẹn, èmi á wá fara tèmi lẹ̀ fún aṣunú.
Ọ̀ baby, báwo ni? Àwọn ti dá mi dúró pẹ́ síbí náà. Mo dẹ̀ ti kúrò lọ́fíìsì látẹ̀kọ́, mo sọ pé màá dúró bí díẹ̀, ó dẹ̀ dá mi dúró síbí.
Ẹ má bínú ọ̀gá, ẹ jẹun.
Anyway, má rojọ́ rárá, jẹ́ kí n gbé ẹ lọ síbi tá a ti fẹ́ jẹun. Anything tó bá wù ẹ́ ò ní kó sọ ò wá wọlé.
Ẹ má worry, ẹ má worry, màá mú báìkì mi báyìí ọ̀gá, ẹ má worry.
Ó take care ẹ, níbo nìyẹn? A jọ wà lọ́fíìsì látàárọ̀ ni náà, kí ló jẹ́?
Mo wà òkè gan.
Ojú ń tiẹ̀ fún mi àbí?
Mo ti take care ara mi, mo wà òkè ọ̀gá.
Ó ṣẹ̀ṣẹ̀ pàdé mi for the first time ló jẹ́ kó máa tijú. Má tijú o. Anything tí wọ́n bá fẹ́ ni kó sọ fẹ́ mi o, mo ready láti ṣe o.
Ẹ má worry, ṣẹ gbọ́, ẹ ṣe gan, mo appreciate ẹ. Mo fẹ́ máa lọ.
Ah, ó fẹ́ máa lọ báwo? Má lọ náà, ṣe bí mọ́tò ló wà níbí. Okay, anyway, tí o bá sọ wípé o jẹun, ṣé bí mo lè gbé ẹ ṣeré jáde?
Àmì ò, màá mú báìkì mi báyìí, ẹ má worry.
Mo bike? Ah, má wọ mi náà, ah, má embarrass me. Ṣé bóun ni mo gbé mọ́tò nígbà tó ṣe pé mo sọ pé mọ́tò mi takú síbi tó ló fẹ́ mú bike?
Rárá ọ̀gá, mi ò fẹ́ stress yín.
Bímbọ́, báwo pé bóyá nítorí èmi àti ẹ ṣẹ̀ṣẹ̀ pàdé for the first time, kò sí nǹkan kan tó bàjẹ́ ń bẹ́ẹ̀ o. So ti yẹ ń sìn, ó máa sure, èmi náà máa sure. Big girl ni ẹ, big boy lèmi náà. So ti yẹ ń sìn, kò sí nǹkan tí mi ò lè sọ. I love you so much. Má rí bí ipò jẹ́ àkọ́kọ́, mo nífẹ̀ẹ́ gan ni jọ̀ọ́ tó lọ. Ẹ kò sí tí mi ò lè ṣe fún ẹ, ìwọ kan sọ nǹkan kan báyìí tí mi ò ní ṣe.
Ó ga o, wọ́n dẹ̀ sọ̀rọ̀ yín àdẹ̀bá bẹ́ẹ̀.
Tani?
Gbogbo ọ̀rọ̀ yín ni mo ti gbọ́ tẹ́lẹ̀. So gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ látàrí orí pé nífẹ̀ẹ́ mi náà lè fẹ́ sọ. Ẹ wo ọ̀gá, wọ́n kọ́ mi láti ilé wa o, èmi ò kí ń ṣe oníranù ọmọ. Mo wá ṣiṣẹ́ ń bìbà yín ni. Bọ̀tẹ́ bá sọ pé nítorí pé mi ò gbà fún yín, ẹ máa dá mi dúró. Ó kù yín ó kọ ọlọ́wọ̀n ọba. Èmi ò lè fábẹ́ tèmi jóná o. Ẹ̀yin oníranù ọ̀gá òṣì.
Ìyàwó mi, báwo ni?
Mo wà òkè.
Ṣé wàá pa?
Ṣé kìí ṣe wípé ọ̀rọ̀ tí ẹ bá mi sọ ní last time lẹ tún padà wá sọ ṣá?
Wàá gbọ́ nǹkan tó ń sọ, ìyàwó mi. Òun náà ni, ṣó tún náà mi tí mo lè tí wá bẹ́ẹ̀ sọ ni. Ṣòro nǹkan kan tó sìn. Mo fẹ́ sọ nǹkan tó mọ̀ ń pa mi fún ẹ. Naturally, mo jẹ́ èèyàn kan tí ò like obìnrin. Mi ò kóbìnrin jẹ rárá. But ìwọ, the first time tí mo rí ẹ, ìfẹ́ ẹ kò capture mi ni. Mo are the slave of love fún ẹ, o ti understand? Kò ń ṣe boyfriend girlfriend mo fẹ́ bẹ́ẹ̀ ṣe, listen. Èmi fẹ́ fẹ́ ẹ ni. Understand? Mo fẹ́ fẹ́ ẹ. Màá san dowry, màá san everything tó máa ń san lẹ́yìn. I will marry you because I truly, truly love you.
Bọ̀dà Kúnlé, mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ò lè fẹ́ yín. Àwọn méètì yín wà ń ta, àwọn tó dàgbà tó yín wà ń ta, ẹ pè wọ́n, ṣé rè mí báyìí? Ah ah.
Ah, máa gbọ́ tí ìyàwó mi ṣe ń sọ̀rọ̀, ó wà lára ẹ̀, ó wà lára ẹ̀. Ọmọ ẹgbẹ́ mi, kí n fẹ́ ọmọ ẹgbẹ́ mi. Ah, ṣé o mọ̀ pé most ọmọ ẹgbẹ́ mi ti da délé bọ̀ ni? Ẹ orí irú èèyàn bí èmi báyìí lọ́yẹ̀ kó máa fẹ́rẹ̀ èèyàn bí wọ́n báyìí. Kò dẹ̀ wá wò, mo ò dẹ̀ fi bẹ́ẹ̀ dàgbà o. Ẹ mo ò dẹ̀ wá dàgbà. Tí bá sọ age mi gan fún ẹ, á yà ẹ́ lẹ́nu. Ìyàwó mi, mo á tọ́jú ẹ̀. Máa tọ́jú ẹ̀ tó sìn.
Bọ̀dà Kúnlé,
Mo nífẹ̀ẹ́ ni bí ṣe ti sọ yẹn.
kò sọ̀rọ̀ ńbẹ, mi lè fẹ́ yín.
Jẹ́ kọ́rọ̀ wà ń bẹ̀, my dear. Ṣùgbọ́n sweetheart, jẹ́ kọ́rọ̀ wà ń bẹ̀.
Mi ò lè fẹ́ yín, Bọ̀dà Kúnlé. Ah, sister. Mo wà okay.
Má pẹ́.
Ah, màá bá yín nílé, mò ń bọ̀ nsìn.
Bí ṣe sọ fún ẹ, my dear, kò jẹ́ kí ọ̀rọ̀ wà ń bẹ̀. O ti understand? Èmi ò fẹ́ friend ẹ o, mo fẹ́ fẹ́ sílé ni o. Irú èèyàn bí ìwọ ni mo lè fẹ́, mo ò lè fẹ́ gbẹ́ mi. O ti understand? Tó bá dẹ̀ máa wò dáadáa, mi ò fi bẹ́ẹ̀ dàgbà o. Mi ò dàgbà. Kí dẹ̀ ṣe ń wù ẹ́, mo ò get ara mi wọ́. Sorry, excuse me. Hello? Ah. Okay, màá bá yín bẹ̀ ní next 15 minutes. Okay. Ìyàwó mi, má bínú. Màá ní láti fi ẹ́ lẹ́sìn. Àǹtí mi mo bá sọ̀rọ̀ ǹsìn, ọ̀n dúró dè mí bí kan. Ṣùgbọ́n, but I assure you, mo fi dá ẹ lójú pé tó bá máa jí láàárọ̀ ọ̀la, èmi náà ló máa bá ń bí.
Okay.
I love you. Take care.
Jáyàn bọ̀lẹ̀.
Bó máa ṣe rí màá nìyẹn. Bó ṣe jọ́ ọmọbìnrin yẹn bọ́lẹ̀ báyìí, bẹ́ẹ̀ ló lọ. Ẹ̀rù ti bà mí bí mo ṣe rí ń sìn. Wò jọ, má bàa ní ẹni tí ń pọ̀ o.
Sista, ọ̀rọ̀ fífẹ́ ló máa bá mi sọ.
Ọlọ́run ò ní jẹ́ ẹlẹ́dàá mi kan. Kí ló fẹ́ fi irú ẹ̀ ṣe? Tètè wọ́kọ̀ tiẹ̀ síwájú kì í ṣọkọ.
Yeah. Sorry, my dear. Sórí àwọn aṣọ tí mo rà fún yìí àtàwọn bàtà yìí, ó wà very very expensive. Mo get ẹ̀ dé ní boutique kan nínú plaza. Ọmọ, mo dẹ̀ mọ̀ pé ó jẹ́ nǹkan tó máa like quality. Matter of fact, mo tún fi ń show appreciation ni pé mo nífẹ̀ẹ́.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, gbogbo nǹkan tẹ́ gbé wá yìí, mi ò appreciate ẹ̀ rárá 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 rárá.
Tósìn, má get the wrong impression nípa gift tí mo rà fún ẹ o. Believe me, mi ò ra àwọn gift yìí fún ẹ láti entice ẹ. Bó ṣe wà gangan nínú ọkàn mi ni mo ṣe ṣe. Nítorí mo nífẹ̀ẹ́, mo dẹ̀ fẹ́ fẹ́ ẹ.
Ẹgbẹ́nu yín sọ ìjọ torí Ọlọ́run. Ẹ má sọ pé ẹ nífẹ̀ẹ́ mi mọ́. Kí lẹ rí lára mi tẹ́ fi sọ pé ẹ fẹ́ fẹ́ mi gan-an?
Mo nífẹ̀ẹ́ ni.
Ẹ wò, tó bá yá ayé máa jáde, wa máa lọ. Ẹ̀yin apààyàn burúkú.
Ẹ ló bàjẹ́, èmi náà ti ń bọ̀ ta nìyẹn. Irinṣẹ́ kan mà ní mò ń retí, mi ò dẹ̀ rí kó, mi ò rí kí irinṣẹ́ yẹn yọjú ni mo ṣe rò pé ma hello. Jọ máa pẹ́ padà jọ. Ó ṣe mí gan-an, ó ṣe mí Ọlọ́run.
Má bínú náà, èmi náà sì mọ̀, má bínú. Má bínú náà. Ah.
Kájí kìí ṣe pé mò ń rò pé bóyá ọ̀nà jíjìn ló ti ń bọ̀ látòdìndí Àkúrẹ́, kò yẹ kí tiẹ̀ ọ̀nà ẹ̀ kò dé rárá náà.
Má bínú, má bínú, má bínú. Má bínú.
Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pé fóònù ẹ switch off, switch off. Ah, kí ló ṣẹlẹ̀?
Bátìrì ni.
Bátìrì.
Mo nílò bátìrì.
Ò ń bọ̀ lọ́dọ̀ mi lẹ́kọ̀ọ́ látòdìndí Àkúrẹ́, ò charge fóònù ẹ̀. Why?
Má bínú, kò ṣe force mi, má bínú. Ó ṣàlàyé, má bínú náà, ṣé o okay?
Tí bá wà wà ókè ńkọ́? Tí bá wà wà ókè ńkọ́? Well, anyway, mo ṣáà ti dáríjì ẹ ṣá. Ibo ló wá ń gbé gbogbo eléyìí lọ?
Ó fọ́ ni o. In fact, ọjọ́ 3 mo máa lò pẹ̀lú ẹ̀.
Ọjọ́ 3? Ẹ kò sí problem tó bá fẹ́ lọ ọjọ́ 3, ìwọ náà ló nílé, ilé nílé ẹ̀. In fact, tó bá fẹ́ lu ọ̀sẹ̀ kan, tó fẹ́ lu ọ̀sẹ̀ 2, ò wà ń bí ni. Kí lè ní?
Thursday.
Èní ni Thursday. Láti èní lọ mi lọ bí iṣẹ́ mọ́ o. Èmi ti gba holiday tí mo ti wà ní weekend tèmi. Thursday, Friday, Saturday, Sunday, Monday. Kódà kó di Tuesday gan láǹfààní àti.
Yeah, I trust.
Gosh, madam, jọ̀ọ́ Ọlọ́run fún mi ní ìṣẹ́jú 2, jẹ́ kí n kàn fi gbé kọ́ ìṣògbọ́n sìn.
Fìlà tó mú bọ̀ sìn. Mo ń bọ̀. Hello?
Hello? Hello dear. Mo ń gbọ́ ẹ̀, mo ń gbọ́ ẹ̀. Náà kò sí nǹkan tó ṣe mí, mo wà alright náà ni. Ẹ ilé ni mo wà. Yeah.
Ẹ́ o change ticket ẹ. Ọ̀la ló tún máa dé nsìn. 12, 12 1, 12 1, 12 1. No problem, kò sí nǹkan kan tó ṣe mọ́tò, everything náà. Màá ti dé airport láti 9. Okay, love you baby. Huh. I'm missing you right here, Ọlọ́run. Ara ò kí ń ṣégi, Ọlọ́run, ara ò ń ṣégi, inú mi tiẹ̀ dùn, gbogbo ẹ̀ mọ́ra wọn náà ni. Má tiẹ̀ tún lè rojú ìyàwó mi, ara mi á tiẹ̀ tutù ti díẹ̀, ara mi ti wúwo láti bí ọjọ́ bíi 3.
Yeah, àwọn ọmọ mi ńkọ́?
Oh, okay. Màá tún pè ẹ́, màá tún pè ẹ́, màá pè ẹ́ kí n tó sùn. Yeah. Yeah, bye.
Látòdì òde Àkúrẹ́, gbogbo eré lọmọ ẹ̀dẹ́ kó ọmọ ẹ̀dẹ́ ń gúnyàn, ó lè gúnyàn pa. Ṣé mi ti miss báyìí láyé mi? Báwo? Problem kan ló kàn tí ẹ sáré lọ yọjú ṣá. Ó lágbára gan. Àwọn business tí mò ń ṣe káàkiri yẹn, ìkan wà ní Port Harcourt, ìkan wà ní Abuja. Èyí tó wá wà ní Abuja yẹn ló wà very very important ẹ̀sìn tó sọ pé mo ṣáà gbọ́dọ̀ dé Abuja lálẹ́ yìí. Mo wá ní alẹ́ yìí kẹ́kẹ́ dé Abuja lálẹ́ yìí ooo, ṣó dẹ̀ mọ́ kó wọ́n ṣẹ̀ṣẹ̀ dé látàkúrẹ́ ni. Ni mo wá pé ọgbọ́n wo ni mo lè dá? Mo ṣá wé fún wọn ṣá. Mo ní pé mi ò ní lè dé ní alẹ́ yìí. Wọ́n wá sọ pé very early tomorrow morning, ó pẹ́ jù 10 a.m. sí 11 a.m. láàárọ̀ ọ̀la ni meeting yẹn máa hold ní Abuja. Ní ètò jẹ́ pé any plane tí wọ́n máa gbé láti Èkó, ó gbọ́dọ̀ jẹ́ bí àbí 8. Ṣe ti ẹ̀ ń sọ pé mi ò fi bẹ́ẹ̀ ní time púpọ̀. So mo tún wá wò pé mi ò ní ní kí ìwọ padà sódìdí Àkúrẹ́ ń sìn. Wo time kó máa padà lọ sákúrẹ́ ń sìn, ilẹ̀ ti ṣú. But láàárọ̀ ọ̀la by 4:30 ó tí ì ní jí, èmi ni màá jí ẹ. Wàá lè tètè prepare ara ẹ̀ ń sìn, màá lè tètè drop ẹ. Mélòó ni bí sákúrẹ́?
Òun lé mi ni.
I'm not sending you away. Mo mọ̀ kàn jẹ́ kó mọ àwọn nǹkan tó wà nílẹ̀, ọ̀nà fún ọ̀nà ọ̀run.
Jọ jọjọ yìí ò kì í ṣe problem mi. Mo máa wà létí tí tó bá fi dé láti ibi iṣẹ́ náà. Ṣé bo ní mo máa fi lọlì ní? Ṣé bí mi nìkan mo máa wà lé? Màá wà lé.
O ò lè wà nílé. O ò lè wà nílé, ìwọ nìkan ò lè dá fílò lè nílé.
Dúró ná. Mi ò lè fi lọlì. Mo máa wà lé. Ṣé mo sọ fẹ́ pé mo máa wà lé? Wàá bá mi tó bá ṣe tán náà.
Ó dá, o ò lè wà nílé.
Kí ló dé, òun lé mi ni?
Mi ò lé ẹ̀mí tèmi ò lè gbá kó wà nílé. Ó ṣe máa wà nílé fódìdí ọ̀sẹ̀ kan, mo lè reduce ẹ̀ kí n wá padà wá o. Kí n má lò tó ọ̀sẹ̀ 2 tí mo fẹ́ lò lọ́hùn o. Bàbá wo ló ṣe máa dá wà nílé? Ẹ̀mí mi ò lè gbá bí tí n bá wà náà.
Olóòlè mi, ó ní kí n máa lọ, olóòlè mi, mi ò lè sí lórí, ó ní òlè mi.
Má rojọ́, má rojọ́, má fi lè ba àbúrò tí lè jẹ, má rojọ́. Kọ́ gbà. Wàhálà ẹ̀ pọ̀, mi ò ní ẹ.
Ẹ kí ló fẹ́ ká ṣe?
Farabalẹ̀, farabalẹ̀. Rómẹ̀!
Òun mi ò sí ìgbà mi ò sí.
Ọ̀rẹ́ yé mi, wo gbogbo nǹkan tí o bá fẹ́ sọ, o ò lè sọ bí. Tó ti yẹ, jẹ́ ká tiẹ̀ wọlé lọ. Jẹ́ ká wọlé lọ, tó ti yẹ. Gbogbo eré náà wà lè fẹ́ ṣe ká dá.
Tani? Tani? Ọ̀gá. Ọ̀gá. Ọ̀gá, ẹ bọ̀, ẹ bọ̀, ẹ bọ̀. Ẹ káàbọ̀ sà. Ẹ kú yẹ, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ rà sà. Ẹ pẹ̀lẹ́, ẹ kú rìn, ẹ pẹ̀lẹ́ mà. Ẹ káàbọ̀ mà. Ẹ pẹ̀lẹ́, kújọ́ mẹ́ta, ẹ kú rìn, ẹ lẹ́yìn ọmọ. Ẹ lẹ́, ẹ kú rìn.
Amúbíẹ́yá.
Ọ̀gá.
Ẹ wọ ẹ̀yin ẹgbà kọ́kọ́rọ́ yẹn kẹ́ lọ sí bùtì ẹ kẹ́ káwọ̀ ẹ̀rù yẹn.
Ẹ sì kú àmójúbà.
Yeah. My baby boy. Ah. My little girl.
Ah, mọ́mí, àìsílẹ̀ yóò gbò mí o.
Àṣírí ló sọ fún ẹ̀yẹ o, ṣé mi ni mo fẹ́ máa bá dáná?
Mo dẹ̀ ti dé báyìí, màá máa ṣe padà.
Ìwọ ló bà wọ́n jẹ́. A máa gbowó oúnjẹ, a tún máa jẹun nulẹ̀. Whoa! Boy. That's my boy. Yeah.
Ẹ kú iṣẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́ ọ̀gá.
Ẹ má bínú.
Ẹ ṣé màdàmú. Ọlọ́run mọ́ pa láàánú mi kó lè mọ oúnjẹ gbé fún mi. Ẹ wò nítorí asanra sí i. Ẹ rí pé mo ti jò tẹ́lẹ̀ ọ̀gá, ẹ pẹ̀lẹ́ sà.
Amúbíẹ̀yá, wọ́n padà sẹ́nu géètì ẹ̀.
Ẹ ṣe sà.
Pẹ̀lẹ́, wọ́n káre. Má wọ̀.
Sweetheart, I ma need help yín morally àti financially, but a mọ̀ pé tówó yẹn náà ìyẹn ò ṣe problem. Ọlọ́run tó ti ń bòyìn láṣìírí tẹ́ fi ń fún wa kò ní jẹ́ kápá kún yín.
Àmọ́ a máa wá ní the time yín. Ṣé rí time yín yẹn? Òun lẹ máa fi assist wa, lẹ máa fi advice wa bá ṣe máa carry out business deal wa. Ṣé gbọ́?
Ìjọ́ wo ni àfọyín ní attention?
Ẹ́.
Bẹ́ẹ̀ ni nàá, àtìgbà tó ti kúrò lé, àfi bí ẹni páyé sú mi. Kò síbì kankan, kò sẹ́ni tí mo rí, kò sẹ́ni tí mo bá sùn, kò sẹ́ni tí mo bá jí.
Lẹ́yìn tí mo mọ̀ tó yẹ pé ká tó wo fúrúfúrúfúrú, ẹ tún ti gbéra, ẹ ti kúrò nílé, ẹ ti lọ. Ẹ ṣáà jọ lọ́tẹ̀ yìí, a fẹ́ kẹ́ wà nílé 24/7, kẹ́ wà nílé pẹ̀lú wa. Ṣé ti gbọ́?
Mo miss ẹ seriously. Kò sí nǹkan tí mo lè dá ṣe. Bí mo ṣe ń wo ẹ, mi ò lè sọ gbogbo náà tó lóun dá látẹ̀kọ́, mo ní kò fi lọ́lẹ̀ kó má dà nítorí mo wà lágùrò sí. Wow, hit your phone, baby.
Adéyẹmí, Adéyẹmí tèmi nìkan.
Ẹ jọ̀ọ́ mà, ṣé a ò trust ara wa mọ́ ni?
Adéyẹmí, Mr. Trusting, ẹ ṣáà farabalẹ̀, ẹ farabalẹ̀. Ṣé lèyí tí mò ń lọ yìí, tí má ti dé, mi ò lọ bí kankan mọ́. Mo dẹ̀ dé báyìí, mo dé sí ẹ lọ́rùn ní, ṣé ti gbọ́?
Àbí gbogbo èrò ọkàn ẹ pé bó ṣe wà lọ́hùn yẹn ń sìn, mò ń ṣe nǹkan kan bí?
Lẹ́yìn tí mo mọ̀.
Ò ń ṣe nǹkan kan bí? Ẹlẹ́dàá mi ń gbọ́n tí mò ń sọ. Ọlọ́run ń gbọ́n tí mò ń sọ. Ẹlẹ́dàá mi ń gbọ́n tí mò ń sọ. Ó kù èmi, ó kù èmi, ó kù wọ níbi tá a jọ wà.
Adéyẹmí.
Kí ló fẹ́ kàn mí pẹ̀lú gbogbo rádaràda? Anything tó bá ní, mo ready láti render ẹ̀. Ara mi ti gbẹ̀ kan seriously. Àwọn ọmọ mi wà bí fẹ́ kí n máa sọ̀sọ́kùsọ.
Adéyẹmí, jọjọjọjọ, mọ mi mọ mi mọ mi.
Ah, èmi sọ wáyé sà, ọmọ Jésù lèmi o.
Àgbà yìí, jọ̀ọ́ má bínú, girl kan mo ń wá, orúkọ ẹ̀ ń jẹ́ Tósìn. Mo ti délé ẹ̀ tẹ́lẹ̀, ó wá sọ fún mi pé ó wà ní church.
Àìmọye àwọn obìnrin ló wà ní ṣọ́ọ̀ṣì, so àwọn kan ló sùn síbẹ̀ yẹn, àwọn kan náà tún níbẹ̀ yẹn. Ẹ lè wọlé kẹ wò.
Mo lè wọlé.
Ẹ wọlé, ẹ wọlé.
Ok, wàá gbà yìí.
Àwọn lọ́fẹ̀ẹ́.
Wàá gbà yìí.
Ó dàbọ̀.
Àlàáfíà Ọlọ́run kó máa bá ẹ. Ìyàwó mi, má sá fún mi. Wo ilé ẹ̀gbọ́n mo ti ń bọ̀ báyìí, mo lọ bèrè ẹ. Ibẹ̀ ló ti sọ fún mi pé ó wà ní church. Mo dẹ̀ ní kí n wá wò ẹ́.
Bùrà Kúnlé, mo ti sọ pé kẹ́ má wà mí kiri mọ́, ẹ fi mí lọ́rùn sílẹ̀, mo ò lè fẹ́ yín.
Tósìn, mo nífẹ̀ẹ́ gan. Mo nífẹ̀ẹ́ ju bó ṣe rò lọ.
Ẹ̀yin apààyàn burúkú, mo ò lè fẹ́ yín, ẹ fi mí lẹ̀.
Ẹ lóòótọ́ ló sọ. Mo mọ̀ pé iṣẹ́ ọwọ́ mi ò dáa. Mo mọ̀ pé apààyàn ni mí. Mo mọ̀ pé oríṣiríṣi oríṣiríṣi kárátà tí ò dáa náà ni mo ní. Tẹ́lẹ̀ nìyẹn náà, Tósìn, tẹ́lẹ̀ nìyẹn. Látìgbà tí mo ti meet ẹ, tí ìfẹ́ ẹ ti wọnú ọkàn mi, mo ti change, mo ti change gan. Jọ, mo fẹ́ kó fún mi l'opportunity kó fi discover pé gbogbo nǹkan tí mo ń sọ yìí, mo purọ́ nítorí ìfẹ́ tí mo ní sí ẹ. Oh good, tó tẹ̀ ti da. Ṣé o mọ̀ pé ilé Ọlọ́run làwà, church rè? Mo fi ilé Ọlọ́run ìbúra pé tí n bá tún pààyàn, kọ́nà bá tèmi jẹ́, kí gbogbo ẹ dàrú. No, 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 tó tó ni tí n bá tún pààyàn, tó bá rí mi, kò sá fún mi, má bá mi sọ̀rọ̀ mọ́. Please, please, I love you.
Ẹ lè fẹ́ mi, Bùrà Kúnlé. Àrùn kan wà lára mi tẹ́ fi lè fẹ́ mi.
So, okay. Màá bá yín bẹ̀ very soon. Okay. Okay. Tósìn, kí ló sọ tẹ́lẹ̀?
Ọ̀rẹ́, ṣé ò bínú? Àwọn iṣẹ́ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tá a kàn ní láti yọjú sí mi, iṣẹ́ tí ń fún mi lọ́wọ́ yìí. Ó mo drink ẹni.
Pépà yẹn tí mò ń bá fà ó ní.
Òun ló kàn fi sínú
Ele, yes.
450. Tí n bá tiẹ̀ sọ̀rọ̀ sí méjì tó wà lókè yìí, tìsàlẹ̀ ti pọ̀ jù, 720 ó ti pọ̀ jù.
Sótówó fàájì ni.
Ó jowó fàájì lọ, owó company nígbà tí ò kì í ṣowó mi, ṣó fẹ́ kí wọ́n dá mi dúró lẹ́nu iṣẹ́ ni ọ̀rẹ́, ó ti pọ̀ jù. Ṣé o tiẹ̀ rí ọ̀rọ̀ fàájì fàájì tá à ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó tiẹ̀ fún mi ní problem gan, torí kò sáàyè fún mi láti ẹ̀ tuntun ṣe jábàjábà tí máa ń ṣe. Gbogbo àwọn ọmọ yẹn ti miss mi nígboro. Ah!
Kí ló fà á?
Ìyá yìí máa ní láti ìgbà tó ti dé báyìí, òfin tó tó yìí ti pọ̀ jù lọ́tún lọ́sì ni, ẹ gbọ́dọ̀ rin o, ẹ gbọ́dọ̀ sí síbí o, ẹ gbọ́dọ̀ mọ́ọ̀bà níṣẹ́ o, gbogbo ẹ̀ káàkiri ló kàn bẹ̀rẹ̀ sí ní iṣọ́ mi. Mo dẹ̀ ti wò pé gbogbo ètò fẹ́ lò náà ju bí oṣù 2 lọ, lẹ́yìn tó bá ti lò tán máa lọ síbi tó ti wá àbẹ̀rẹ̀ àìrí àníyàn tiwa.
Lọ sáyé ẹ̀. Ẹ bọ gbogbo nǹkan náà ìwọ̀ntúnwọ̀nsì ni. Bóyá kí n tẹ̀ kúkú wá time kí n kúkú bóun sọ̀rọ̀ kó settle down kó má máa lọ máa bọ̀ so bóyá yẹn á lè ká ẹ lọ́wọ́ kò.
Wàá sọ fúnyàwó mi pé kó dúró kó má lọ mọ́. Àwọn ò ní ṣe bẹ́ẹ̀. Ẹni tó yẹ kó tó bá lọ sìn, ó tún máa tún tó bí oṣù kan á tún padà dé. Ṣé o rò pé ó fi mílẹ̀ náà ni? Gbogbo ètò lò náà náà ju bí 30 days lọ. Jẹ́ ó lọ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán lọ.
Yà eléyìí kún ara nǹkan tí mo fi wá bí. There is this girl tí Elizabeth or Lizzie, yeah, Lizzie. Ó máa pè mí, ó pè mí, ó sọ àwọn ọ̀rọ̀ kan ìgbà tí ò yé mi, mo láti fún lápẹ̀mẹ́ǹt pé ká ríra wọ́n náà wọ́n. Ó sọ̀rọ̀, ó ní ó sọ àwọn kankan fóun pé tóun bá dẹ̀ bẹ̀rẹ̀ tòun ní tóun máa fojú ẹ̀ rí, wàá rí ìyá báyìí wàá pè ń bàbá.
Liz, Liz, ó fojú ara ẹ rí.
Àjọ sọ̀rọ̀ wọ́n náà wọ̀n.
Ó ní láti jẹ́ ẹni tó mọ̀ lóòótọ́. Ìgbà tí wọ́n rí báwo ni wọ́n ṣe rí sí? Ó rí gẹ́gẹ́ bí èèyàn rá dáadáa. Ó rí bí aṣẹ́wó.
Gbogbo tó sọ náà bálabàla.
Gbogbo tó lè wù kó rí bálabàla náà ló wà lẹ́nu ẹ̀. Ìwọ filisílẹ̀ ti tiẹ̀. Tó ti yẹ ń sìn, nítorí important ni nǹkan tèmi àti ẹjọ́ sọ. Kò sí tí anybody ò lè sọ. Ọ̀rẹ́ tèmi àti ẹjọ́ jẹ́ àti bí mo dẹ̀ ṣe rí ẹ̀, òun ló fà á tí mo fi ń gbọ́ gbogbo eléyìí tó sọ. Mi ò dẹ́ lẹ́bi pé ó fẹjọ́ sùn ẹ́ àbí bí abá kan. Mo má dá àwọn ọmọ yẹn lóhùn, Fèmi àti wọn sílẹ̀.
Báwo wà ní tẹ́lẹ̀?
No problem, but 720 yẹn ti pọ̀ jù. Ó ti pọ̀ jù.
Jẹ́ kọ́mọ mi kọ́kọ́ bọ́lẹ̀ o, torí àgbàyà nìyẹn. Àyà kan máa bọ̀. Good afternoon. Welcome. Yes, ma. Good afternoon. Yes, baby. Yeah, take your basket. Baby. Yeah. What do you want? Which one? Let my son take first. So yeah, you take. What do you want that one too? Yeah, pick. And let's move on. You don't want this cookies. Oh, fair cookie, baby. You want? Yeah, what else? You are too jealous. Ojú owó jù. Àbúrò ẹ̀ kọ́ ni. Ó yá. Ó yá, come, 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 come. Jẹ́ kí mi ra roll on fúnra mi. Okay. Boy, you're not talking. Kí ló ṣe é? Do we need toiletries? Are you sure? All right. You want juice now? Baby wants juice. Yeah. No, no, no. I need provisions. Reach your cup. Are you sure you guys are okay? Okay. Ẹ ra mà. Èló wá ní owó wa báyìí? 2,000. It's okay.
Bàbá, kí ló máa fún ìjáfara léwu náà? Ẹ jẹ́ ká wọlé ká lọ bá àwọn pípù yìí. Ah. Mo rò pé orí ẹ dàrú, ṣó ń ṣe eré ni? Mọ́tò ló gbé wá dúdú sórí ẹ yìí ni farabalẹ̀. Sàṣù bàbá wa ń bẹ Ọlọ́run honestly.
Yeah.
Thank you. You're welcome. Baby, let's go. Now open the door for yourself.
Have a nice day.
Yes, and you too.
Ilẹ̀kùn kò já lọ.
Ọ̀gá, bí mo ṣe explain látàrí, ọmọ yẹn wà pa gan ni. Tẹ bá rí stature ọmọ yìí, tẹ bá rí bó ṣe straight, ọmọ yìí wà sexy gan ni. Tẹ bá rí bó ṣe dúró, tó bá dúró báyìí, ẹ rò bí àwọn sculptor ló gbé jáde nínú igi ni. Ọmọ yẹn wà pa, Ọlọ́run farabalẹ̀ parí iṣẹ́ sí lára ni. Tẹ bá wò látòkè, tẹ bá wò débi ìsàlẹ̀, débi hips ẹ̀, ọ̀gá, ẹ máa lanú lẹ̀ ra ẹ̀ nílé panu dé Ọlọ́run.
Bọ̀sùn, orí ẹ ti yí, orí ẹ ti yí pátápátá. Ó mọ̀ pé gbogbo bó ṣe ń ròyìn ẹ̀ látàtàárọ̀ tí mi ò sọ̀rọ̀, tí mi ò tiẹ̀ wo sáìdì ẹ̀ yẹn, ó mọ̀ pé the only thing tó lè mú mi bóyín ó ní kó sọ hips, àbó lọ sọ pé ọmọ yẹn lọ ní bí àyà bí nǹkan kan, ó mọ̀ pé màá máa bóyín. Èyí mi ló fẹ́ wú àbí? Orí ẹ̀ ò pé. Ó lọ gbé kan wá lọ́jọ́ yẹn, ó pè ní ṣíọma ṣíọma, ọmọ tó débí tá a lè ṣí nǹkan kan sókè lára ẹ̀, á dẹ̀ lè da dùbúlẹ̀, gbogbo nǹkan tó ní lára báyìí flat ni látòkè, everything just flat, kò ṣeé ṣí òkè, kò ṣeé dá dùbúlẹ̀. Fi fọ́tò ó fi fọ́tò hàn mí, ìwọ fi fọ́tò tàn èmi jẹ. Ah, get out.
Ọ̀gá mi ṣe mistake ni. Ṣe rí àwọn Facebook yẹn bọ́ọ̀ máa ń ṣe nìyẹn. Ẹni tó bá mọ̀ ọmọ lórí Facebook, tó bá wò bóun ti rí queen, òṣì ló ń ṣe tí ó mọ. Ọ̀gá mi, sugar coat ilé wà pa gan ni. Ó sexy, ó débẹ̀, ó tanná síbẹ̀ ni. Ọmọ ilé wà pa gan ni ọ̀gá, ó wà pa gan ni, kódà gan àjọsùn ni.
Ó mì pé ọmọ tí ẹjọ́ sùn mọ́jú ó ló ń tà láti fẹ́ gbé fún èmi pé kémi gbé lọ sùn.
Ọ̀gá, kò ń ṣe yẹn mo sọ, mo ní pé àjọ sùn mi kọ́kọ́ wo beauty ẹ̀ kó tó sùn. Nígbà táwa jí, mo tún wá wo beauty ẹ̀, ó wà ń bẹ̀ ni, digbí ló wà ń bẹ̀.
Ìwọ àti àbẹ́yìn púpọ̀.
Àpọ̀.
Well, anyway, ó mọ̀ kí ìta lèmi fún ara mi náà. Àjọ ń lọ club lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà ni. Mo mọ àwọn tó wà ọ̀rá tí mo lè fẹ́ fún ara mi. Àmọ́ nǹkan tó kàn lọ hook me these days, ó mọ̀ àyà ìwà lára and so kò fún mi láǹfààní lákan tí ẹ ti lè jáde fúnra mi kí n wá àwọn ọmọ tó ṣan bọ̀ bí a ṣe ń pè ẹ́ tó kàn lọ fi fọ́tò wọn káàkiri.
Ọ̀gá mi. Àánú ilé wà pa.
Hello? What? Huh? No. Okay, ẹ ṣe hospital wo gangan nìyẹn? And hospital wo nìyẹn? Right away. Ah. Oh.
Kí ló ṣẹlẹ̀ ọ̀gá? Ọ̀gá, kí ló ṣẹlẹ̀?
Ó ní ìyàwó mi, ìyàwó mi, ìyàwó mi, ìyàwó mi.
Kí ló ṣe wá?
My khaki, my khaki.
Ṣọ́ lóyún, ṣọ́ fẹ́ bímọ ni?
My khaki, God, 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 God.
Mo ṣe explain látàrí, ọmọ yẹn wà pa gan ni. Tẹ bá rí stature ọmọ yìí, tẹ bá rí bó ṣe straight, ọmọ yìí wà sexy gan ni. Tẹ bá rí bó ṣe dúró, tó bá dúró báyìí, ẹ rò bí àwọn sculptor ló gbé jáde nínú igi ni. Ọmọ yẹn wà pa, Ọlọ́run farabalẹ̀ parí iṣẹ́ sí lára ni. Tẹ bá wò látòkè, tẹ bá wò débi ìsàlẹ̀, débi hips ẹ̀, ọ̀gá, ẹ máa lanú lẹ̀ ráyẹ̀ nílé panu dé Ọlọ́run.
Bọ̀sùn, orí ẹ̀ ti yí, orí ẹ̀ ti yí pátápátá. Ó mọ̀ pé gbogbo bó ṣe ń ròyìn ẹ̀ látàtàárọ̀ tí mi ò sọ̀rọ̀, tí mi ò tiẹ̀ wo sáìdì ẹ̀ yẹn, ó mọ̀ pé the only thing tó lè mú mi bóyín ó ní kó sọ hips, àbó lọ sọ pé ọmọ yẹn lọ ní bí àyà bí nǹkan kan, ó mọ̀ pé náà máa bóyín. Èyí mi ló fẹ́ wú àbí? Orí ẹ̀ ò pé. Ó lọ gbé kan wá lọ́jọ́ yẹn, ó pè ní ṣíọma ṣíọma, ọmọ tó débí tá a lè ṣí nǹkan kan sókè lára ẹ̀, á dẹ̀ lè dá dùbúlẹ̀, gbogbo nǹkan tó ní lára báyìí flat ni látòkè, everything just flat, kò ṣeé ṣí òkè, kò ṣeé dá dùbúlẹ̀. Ìwọ lọ fi fọ́tò ó fi fọ́tò hàn mí, ìwọ fi fọ́tò tàn èmi jẹ. Ah, get out.
Ọ̀gá mi ṣe mistake ni. Ṣe rí àwọn Facebook yẹn bọ́ọ̀ máa ń ṣe nìyẹn. Ẹni tó bá mọ̀ ọmọ lórí Facebook, tó bá rò pé òun ti rí queen, òṣì ló ń ṣe tí ó mọ. Ọ̀gá mi sugar coat ilé wà pa gan ni. Ó sexy, ó débẹ̀, ó tanná síbẹ̀ ni. Ọmọ ilé wà pa gan ni ọ̀gá, ó wà pa gan ni. Kódà gan àjọsùn ni.
Ó mì pé ọmọ tí ẹjọ́ sùn mọ́jú ó ló ń tà láti fẹ́ gbé fún èmi pé kémi gbé lọ sùn.
Ọ̀gá kò ń ṣe yẹn mo sọ, mo ní pé àjọsùn mi kọ́kọ́ wo beauty ẹ̀ kó tó sùn. Nígbà táwa jí mo tún wá wo beauty ẹ̀, ó wà ń bẹ̀ ni, digbí ló wà ń bẹ̀.
Ìwọ àti àbẹ́yìn púpọ̀.
Àpọ̀.
Well, anyway, ó mọ̀ kí ìta lèmi fún ara mi náà. Àjọ ń lọ club lẹ́ẹ̀kọ̀kan náà ni. Mo mọ àwọn tó wà alright tí mo lè fẹ́ fún ara mi. Àmọ́ nǹkan tó kàn lọ hook me these days, ó mọ̀. Àyà ìwà lára and so kò fún mi láǹfààní lákan tí ẹ ti lè jáde fúnra mi kí n wá àwọn ọmọ tó ṣan bọ̀ bí a ṣe ń pè ẹ́ tó kàn lọ fi fọ́tò wọn káàkiri.
Ọ̀gá mi. Àánú ilé wà pa.
Hello? What? Huh? No. Okay, ẹ ṣe hospital wo gangan nìyẹn? And hospital wo nìyẹn? Right away. Ah. Oh.
Kí ló ṣẹlẹ̀ ọ̀gá? Ọ̀gá, kí ló ṣẹlẹ̀?
Ó ní ìyàwó mi, ìyàwó mi, ìyàwó mi, ìyàwó mi.
Kí ló ṣe wá?
My khaki, my khaki.
Ṣọ́ lóyún, ṣọ́ fẹ́ bímọ ni?
My khaki, God, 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 God. Ẹjọ nọ́ọ̀sì, ẹjọ lọ, wọ́n gbé ìyàwó wá síbí. Ìyàwó mi wọ́n gbé wá síbí ń sìn.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Kí ló rí lè ṣe wọ́n?
Ẹjọ ìgbòho wà. Ẹni bí ní lórí ìṣẹ́wọ́n kí ni mo mọ̀ tó ṣe wọ́n lọ́wọ́ wọ́ ìṣẹ̀wá síbí ẹni lórí ìṣẹ́wọ́n.
Pé patient tó gbé sínú room bẹ́ẹ̀ yẹn lọ wò wọ́n.
Ẹ ẹ bẹ́tà bẹ́tà.
Ara yẹn ń kọ́.
Kí ni
Ẹ wá, ẹ wá.
Tó bá jẹ́ pé woman tó ń gbá nǹkan mọ́ lórí tán ní wound lórí, ibí báyìí ni wọ́n wà.
ó jà pé nǹkan ṣe yín, ẹ̀yin ní nǹkan ṣe ẹ̀ lálàáfíà ọlọ́ọ̀.
Tí wọ́n ń pariwo báyìí, tó ń pariwo báyìí. Ah! Ó ga ọ.
Ọpẹ́, ẹ take it easy, uncle. Ẹ take it easy o.
Kí lè lè? Kí ló dé?
Gbá nǹkan mọ́ mi lórí.
Ta ló gbá kìnìún mi lórí ta ni?
Ẹ wò, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ara wọn ti ń wà òkè sí ẹ jọ̀ọ́. Ẹ má béèrè ọ̀rọ̀ kankan lọ́wọ́ wọn mọ́, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀.
Ara ẹ̀ ń balẹ̀ ló gbà nǹkan mọ́ lórí. Kí lè lè? Kí ló ṣẹlẹ̀? Ẹjọ́ tó Ọlọ́run. Kí ló ṣẹlẹ̀? Ẹ́ kí ló dé? Ibo ló ti ń bọ̀, bó ló ń lọ? Ha! Mo máa rògbò láyé mi o. Ẹjọ́ àwọn ọmọ mi kọ́. Kidnap wọn lọ. Àwọn wo? Wọ́n kidnap àwọn ọmọ mi lọ. Lọ síbò. Ah! Mo rògbò.
Àwọn ìwé, ẹ má jókòó, ẹ má jókòó, ẹ má jókòó, ẹ má jókòó, ẹ jẹ́ kán rest, ẹ jọ̀ọ́.
Ayé mi, ayé mi, ayé mi, ayé mi, ayé mi, ayé mi, ayé mi. Ah! Mo dára. Ta ni mo ṣe? Mo rògbò. Wá jọ jọ kí ló ló ṣe? Kí ló ló ṣẹlẹ̀? Kí ló ló ṣe? Ẹ́ ẹ wò madam, ta ló gbé wá síbí?
Wọ́n kàn ṣàgbé wọn wá ṣá.
Ta lẹ́ni tó gbé wá síbí?
Àwọn tó ṣàyẹ̀.
Sẹ́ni yẹn fi àdírẹ́sì lẹ̀.
Wà lọ́dọ̀ dọ́kítọ̀.
Wọ́n kọ́ ẹjọ́ àlọ́ fi àdírẹ́sì hàn mí. Please ẹjọ́ lọ. Go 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 go. Mo ẹni tí mo ṣe. Anybody mi ò gbà kankan lọ́wọ́ èèyàn kankan. Báwo làwọn kan ṣe máa wá kí dàpọ̀ mọ́ mi?
Take it easy.
Ìyàwó mi wà lórí bákúbárà báyìí sí gbogbo orí ẹ̀ bá ti wú ni.
Take it easy. Cool down. Kò sí problem, irú ẹ̀ máa ń wáyé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. But tí a bá béèrè, wọ́n ní olè òní jàgbà kọ́ máa ṣe lójú fèrè. Ǹjẹ́ a rí ẹni tí ẹjọ́ da business pọ̀, bóyá àtẹ̀jọ́ jẹra yín lówó or something like that?
DPO, like I've said, níbi tí mo ti ṣiṣẹ́, I'm more or less like ọ̀gá níbẹ̀.
Lẹ́yìn MD Mr. Kalẹ̀ Sanwó ló kù, lẹ́yìn èmi ni. Kò sí nǹkan kan tí mo fẹ́ bá yàn kankan dàpọ̀, kò sọ̀rọ̀ iṣẹ́ kankan, bí ọ̀gá ni mo jẹ́ ibi iṣẹ́ tí mo wà, ta ló fẹ́ bá mi dù ú?
Kò dẹ̀ sí pé bóyá ọ̀rọ̀ ilẹ̀ tàbí aralé atalé aralẹ̀, kò sí problem kankan tó jọ mọ́ bẹ́ẹ̀.
Nothing like that. Kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀.
Of recent, ǹjẹ́ a rí ẹni tó jẹ́ pé ẹjọ́ ní gbólóhùn aṣọ, bóyá ẹjọ́ jà, tẹjọ́ lérí síra yín, tàbí tẹ́ ẹ ní lọ́kàn pé kó sọ àwọn ọ̀rọ̀ òdì kan sí yín?
Gbólóhùn aṣọ, gbólóhùn aṣọ báwo, gbólóhùn aṣọ báwo, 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 báwo? Ẹ wá, ah, ọ̀gá, ẹni sùúrù náà o, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ṣó possible ṣá? Ṣó lè jẹ́ Lizzy àbí Bímbọ́ àbí Fèyí ṣara? Ah, ṣó lè jẹ́ kan nu wọn ṣá?
Ok. Liz yìí, báwo ló ṣe jẹ́ sí yín?
Liz, she's just a stupid girl like that. Ọ̀nà ní títì báyìí lórí ọmọ dáadáa kan báyìí ni.
Ok, and Bímbọ́ ńkọ́?
Ẹ kò jọ bí ọ̀rọ̀ fífẹ́, kò ṣe fífẹ́ náà ló pẹ̀mí àti ẹ̀pọ̀.
Fèyísará yẹn, ọkùnrin ló ń àbóbìnrin?
Obìnrin ni sà, obìnrin ni. Stupid ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta, but tí mo mọ̀ ni pé Liz wà very very desperate. Liz desperate gan, tó wọ́n dìídì sọ ni, ó sọ lójú mi, ó dẹ̀ tún fẹ́ gbọ́ mi sun ọ̀rẹ́ mi.
So apart from normal woman man relationship, ṣé ọ̀rọ̀ olówó dé nǹkan kan sí láàrin yín?
Ẹ wò sá, ṣẹ́rí, for now, ẹ jẹ́ ká yọ ṣẹlẹ̀ yọ kọ̀ọ̀kan.
Meanwhile, ẹ cool down, kò sí problem. Ẹ bá ṣe ń wo ìgbà tí ò tí ì ní pé bóyá wọ́n ń béèrè ransom àbí wọ́n ti ẹ ti rẹ́ nìkan pè é pé ẹ sanwó kan.
No, èdè ló ṣẹlẹ̀. Mo wà lọ́fíìsì ni wọ́n pè mí, ni mo dé hospital ni mo rórí ẹ̀, mo rórí ẹ̀ ni mo wá síbí.
Definitely, it's a thing we can settle.
Ah, Liz, wàá gbà, Ọlọ́run wàá gbà. Mo ti ṣe fún àwọn èèyàn, ò ní ṣe fún mi.
Hello.
Ìmọ̀ nǹkan tèmi àti ẹ papọ̀, ó wọ̀ fún ní ìtẹ́lọ́rùn.
Hello.
Ó fún ní ìtẹ́lọ́rùn.
Okay, yes, sergeant. Ta ni IPO case yẹn?
Now, sílẹ̀ tí wọ́n kì í báyìí láti ṣe.
Lizzy, kí ni right tó ní láti lọ kidnap àwọn ọmọ Yẹmi?
Officer, mo ṣe ń gbọ́ for the first time. Àmọ́ embarrassment burúkú ló jẹ́ fún mi nígbà tí mo rí àwọn èèyàn yìí tó wá sílé mi. Ọmọlúwàbí ni mí, after all, I have to honour them. That's the reason why tí mo fi wá. Yeah. Wọ́n kidnap ọmọ Yẹmí, wọ́n kidnap ọmọ Yẹmí, kò kàn mí, mi ò lọ́wọ́ ń bẹ̀. But èmi fún ara mi ni màá pa Yẹmí.
Ṣé o realize tó ń sọ ṣá?
Yeah, kò lè yé mi, ẹ lè understand. Kì í ṣe nǹkan tí mo kàn lè máa sọ ní bíbá. Yẹmí ló bà ayé mi jẹ́. Ó ràn life mi down. Yẹmí ló disflower mi. Yẹmí ló sọ mí dẹni tó ń mu sìgá. Mo kí mọ̀ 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 mọ̀. Òun ló sọ mí dẹni tó ń wọṣọ báyìí. Mo rọ̀ ọ́, kò sí nǹkan tí mi ò lè wọ̀. Yeah. Yẹmí, wọ́n ní wọ́n kidnap ọmọ Yẹmí. Ìyẹn ọkàn mi o, mo ò lọ́wọ́ ń bẹ̀. Yeah, free girl lèmi mo ṣe wà. But Yẹmí fún ara ẹ̀, èmi báyìí ni màá pa.
Ọ̀dà, dúró náà. Ṣé ohun tó wá fún ẹ láǹfààní láti lọ kó àwọn ọmọ yẹn pamọ́ nìyẹn?
Officer, wọ́n kó ọmọ Yẹmí, wọ́n kó ọmọ Yẹmí, mi ò mọ̀ nípa ẹ̀. Yeah. By the time tí n bá finish pẹ̀lú Yẹmí, àwọn ètò tí mo ní sílẹ̀ fún, tí n bá parí ẹ̀ tán, màá wá pa á. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tó bá jẹ́ pé mo parọ́ mọ́, àbí torí pé kẹba lè fún mi ni mo ṣe sọ gbogbo rẹ̀, gbogbo nǹkan tí mo wá ní ayé mi kó má tẹ̀mí lọ.
Farabalẹ̀, farabalẹ̀. Now, ọ̀dà, jẹ́ ká Ṣe báyìí? Definitely, a ṣì máa invite Yẹmí nìyẹn. Ṣùgbọ́n investigation ṣì ń lọ lọ́wọ́. Officer.
Yes, sir. Tó bá jẹ́ pé wọ́n ló kidnap ọmọ Yẹmí, ó better kó tètè kó wọn jáde kó wọ́ pálábá rẹ̀ tó ségi.
Tàmí ló ń jà ayé tó ń gbọ́ mi.
Ọlọ́run, Kẹ́síkò jọ.
Kì í ṣe gbọ̀dọ̀ ẹni tó jọ ń pa kí n jẹ́ nítorí ọlọ. Ṣé ò gbowó lọ́wọ́ mi?
Ah, Kẹ́síkò, ó sọ pé fún mi ni, nǹkan tó sọ pé fún mi ni, ó sọ pé fún mi lówó ni.
Báyọ̀ lẹ́jọ́, mo sọ pé mo fún ẹ ní. Central Bank lèmi ti ṣiṣẹ́ àbí? Àbí mo jẹ́ ATM tó ń pọ̀wó kò yí ATM tó ń pọ̀wó kan tó bá débẹ̀ tó bá gbowó, ó máa bèrè pin code, tó bá ti fún pin code kò sówó nìyẹn.
Irú gbogbo wàhálà wo lè lè bá ìdúró Ọlọ́run? Ó tójú sú mi gánà Yẹmí. Ṣé kìí ṣe wípé bóyá ìwọ àti àwọn kan ẹjọ́ da business papọ̀ ló ń fa gbogbo rúdurùdu tó ń ṣẹlẹ̀ yìí?
Daddy, gbogbo ìbéèrè náà làwọn ọlọ́pàá ti béèrè. Gbogbo ìgbìyànjú tó dẹ̀ yẹ ká gbé la ti gbé, pàbó ló ń já sí.
Pàbó ló já sí.
Pàbó ni.
Yẹmí, pàbó ló já sí.
Daddy, bá sọ fún yín pé kò sùn mí rọ. Mo ti máa ní mi ò mọbi tí ọmọ mi wà, mo parọ́ tọ́ra mi.
Ẹ ọmọ mi tí wọ́n wà.
Mọbi tán wà. Àmọ́ àwọn olórí burúkú tí ọmọ mi wà lọ́dọ̀ ẹ̀, wọ́n ready láti fi ọmọ mi sílẹ̀. Ọ̀rọ̀ rádaràda ni wọ́n bá mi sọ. Each time tí wọ́n bá ti pè mí lórí ọ̀rọ̀ ọmọ mi, kí wá bá wọn bí báyìí, kí wá rí àwọn bí báyìí, ibo níbẹ̀ wọn ò ní jẹ́ kí n mọ̀.
I'm not eating.
Jẹun.
I'm not eating. I want to see my mommy.
Akóredé.
Mami.
Kóredé. Ìwọ ń lépa ẹ̀mí mi. O ti gbàgbé pé èmi ni mo bí ẹ. Èmi ni ìyá ẹ. Èmi lọlọ́kọ̀ tó wà ẹ́ wá sáyé.
Mami, ẹ lè bí mi ní lóòótọ́. Àmọ́ mo ti túra mi bí o, mami.
Ọmọ mọ́nàmọ́ná, ebi ló pa mọ́nàmọ́ná kú. Ẹ gbé jẹun.
I'm not eating.
Ẹ yóò bàbá bẹ́ẹ̀. Eat your food.
Bàbá mi bàbá bẹ́ẹ̀.
Tó bá tiẹ̀ fẹ́ gbà àkọ́kọ́ kí wọ́n sọ fún mi, mi ò dá àkọ́kọ́ pọ̀ pẹ̀lú èèyàn, mi ò dá àkọ́kọ́ pọ̀ pẹ̀lú wọn. Hello?
Hello. Mr. Wèrè, èmi tí mo máa ń pè ẹ́ ni. Ṣé o ti wá ṣetán báyìí láti mú kan nú ọmọ ẹ̀ kí n tó pa wọ́n dànù?
Báwo lẹ tiẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ bí ẹni tí ò tiẹ̀ lọ́pọlọ, bí ẹni tí wọn ò bímọ rí léwu àbí ẹni tí ò ṣàbíamọ rí báyìí náà? Báwo lẹ tiẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà? Ẹ lè sọ bẹ́ẹ̀ ni pé wọn ò bímọ rí nínú fámìlì yín àbẹ́yìn fúnra ara yín wọn ò bí yín sáyé. Kí ló sọ? Kí ni èmi àti ẹ̀ papọ̀ tó jẹ́ kó fi ń fi ọmọ mi tó fi ń ní mi lára báyìí torí Ọlọ́run? Ìwọ náà gbọ́kàn tó sọ. Gbọ́kàn tó sọ kí n bí ọmọ méjì kó máa sọ fún mi pé kí n fi kọ́lẹ̀ inú àwọn méjèèjì kí n fojú sunkún ẹ̀ láàárín èní sọ́la. So possible ni? Sọ lè fojú sunkún wọn ni? Ẹ́ mi ò ready láti fi kọ́kọ́ lẹ́nu ẹ̀. Àwọn méjèèjì ni mo fẹ́ rí. Ohun tí bá ṣe fún ẹ ní kó sọ fún mi, ohun tó bá fẹ́ gbà ní kó jẹ́ kí n mọ̀. Mi ò ready láti fi wọ́n lẹ̀.
Ah! Hello, before the count of three.
Count wọ́n ò bá ka 1 to 20, kó ka 1 to 40, mi ò ready láti fojú sunkún ọmọ mi. Mi ò ready rárá. Ibi tá a bá wà ní kò jẹ́ kébi àti ẹtì jọ ríra, tó bá fẹ́ gbà kó sọ fún mi náà, ó ti dá, ó ti dọ̀.
Màá kà dé mẹ́ta o.
Kó o ka 1 to 40. Kó o bá ka 1 to 3 tó sọ, kó o ka 1 to 40, mi ò ní ọ̀rọ̀ tí mo fẹ́ mú.
Ẹ́ one.
One.
Ló kà fún rẹ̀ lọ́wọ́ tí mo fẹ́ mọ́. Mi ni. Two kàtú ọ̀kàtú kàtí. Ah three. Yeah.
Ìbọn, ìbọn, ìbọn! Ṣé Bravo pò tó wà junction ẹ ló yìnbọn àbí àwọn olè kò olè àbí bọ́ ẹ Bravo pò, Bravo pò, ìbọn, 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 Bravo pò, Bravo pò, Bravo pò, Bravo pò ní junction, Bravo pò.
Mo dárọ̀. Dadi Yẹmi, Dadi Yẹmi, ó yìnbọn mọ́, ó yìnbọn mọ́, ó yìnbọn mọ́, ó yìnbọn mọ́.
Gbogbo àrà tó bá gbogbo àrà tó bá wù yìí kẹ́ ẹ dá pátápátá, tó bá wù yìí kẹ́ pa ọ méjèèjì ẹ̀ lọ́wọ́ ní sórí rẹ̀, ìbànújẹ́ bá dé bẹ́ẹ̀ ni.
Ó ń ṣe pé.
Ayé mi bàjẹ́.
Yẹmi, Yẹmi, lásìkò tó yẹ kí n máa jẹun ọmọ. Yẹmi, Yẹmi, ó ti sojú mi, ó ti sojú mi. Yẹmi, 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 orí mi burú.
Ẹ pàpọ̀ ọ̀.
Kneel down. Oya, kneel there. Oya, everybody, stay where you are. Wo gbogbo àwọn tó kù ló ti sọ̀rọ̀ àná ìwọ̀n. Ẹ bá mú bá fi ìbọn fọ́ orí ẹ̀ dànù. Oya, oya, move. Move. Ike.
Ayínlá ló ń ké sí.
Ike.
Àdàgbà àdàrúgbó àdàgbà.
Ó ṣì ní gọ́ọ̀tì láti ti máa dá mi lóhùn.
Wá ọlọ́pàá, farabalẹ̀ o. Ọ̀rọ̀ òye mi o. Ìwọ ló pè mí, mo dẹ̀ dá ẹ lóhùn. Wọ́n á sì fẹ́ gbọ́. Wọn nífẹ̀ẹ́ lómi ṣe mí o. Tó bá ń gbọ́ ìyá kú ọmọ ṣọpẹ́, àwa ló ń pè bẹ́ẹ̀ o. 247 àwa wà lórí ìrìn, à ń dúró, à dẹ̀ ní dúró. Tó bá fẹ́ wá confirm, tó bá fẹ́ mọ̀ ṣó ń gbọ́ mi, lọ bèrè láṣìírí ààbò. Kò tó dé don't show, kò lọ sí lògbò, ó ti yẹ. Tó bá tó wá dé lògbò, kò tún yà sí eyes open, kò gbàbẹ̀ lọ sí checkpoint, bèrè láwọn tó wíṣọ náà wá sọ fún ẹ. Kò pẹ́ méjì ńláńlá ni wà ṣé tó gbangba, kò sí ọmọ náà, kò sí ọmọ náà.
Ẹ̀hẹ́n, tóná, kí ni God tó ní láti lè lọ kó àwọn ọmọ ọlọ́mọ láti lọ pa wọ́n?
Ọmọ ò ní ẹ.
Àwọn ọmọ ọlọ́mọ tó pa.
Àtẹ̀wọ́ mo ò bala, èmi ò mẹ́ni tó kọ́. Gbogbo nǹkan tó ń fẹ́nu wọn sọ mi ò mọ̀ ń parẹ́. Ọ́fíìsà, kí lẹ fẹ́ fi ayọ̀ sí?
Ìwọ ní sùúrù náà, mo fẹ́ kó gbóná díẹ̀ sí i.
Ẹ fẹ́ lọ sọ ni?
Mi ò lọ́ṣọ̀, ojú ẹ̀ gangan ni mo fẹ́ lọ, ojú ẹyọ kan.
Why? Kí lẹ mi pẹ̀fẹ́, kí lẹ fẹ́ lọ sójú mi?
Lójú ẹ̀, ìwọ ní sùúrù náà.
Ẹ dúró, ẹ dúró, mo ti understand, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ọ́fíìsì àbẹ̀kọ̀ nǹkan tẹ́ ṣe yóò dá o, nǹkan tẹ́ ṣe yóò dá náà. Ah, tẹ bá lọ gbẹ́ ẹ̀rọ ilé lára, àwọn àbúrò wọn lé lára, táwọn ẹni bá bàjẹ́ kọ́, tẹ bá gbọ́ tí ìsúnwọ̀n lé, tẹ gbọ́ sí tẹ́nu mi, tí mo bá jẹ̀bi kí lè máa ṣe.
Bó tiẹ̀ má jẹ̀bi náà. Ìwọ tiẹ̀ má jẹ̀bi náà. Kí ló dé òfin pa wọ́n? Àwọn ọmọ olóró ẹ̀ gan. Sọ fún mi.
Ṣé bá ti ṣẹ́yìn fún mi ni? Àbẹ̀bẹ̀ replace sí skin yìí kọjá o.
Mo ní fún un. Láti fi ṣe kí ni?
Mo right me now. Ẹ fún mi fóònù. Ó yá wèrè ni. Wà ká ní kò ṣe ti ọlọ́pàá tí mo respect, máa fún ẹ ní òbí ìgbájú, wàá bọ̀ kó gbóná ju akọ gbájú lọ. Ẹ Tósìn, farabalẹ̀, ṣùgbọ́n kò séwu, farabalẹ̀.
Ike ń bọ́ lórí pé wà ó wá ń pariwo lómi lórí mi báyìí. You better be careful. So ẹni tí ó rán iṣẹ́ nìyí, ẹni tó rán wọn níṣẹ́ nìyí, Ike, ẹni tó rán iṣẹ́ nìyí tó fi lọ pọ́nmọ lọ́mọ.
Kúnlé, kò dẹ̀ sọ̀rọ̀. Sọ̀rọ̀ náà, ṣé mi ni mo rẹ́ ni? Ọ̀gá ọlọ́pàá, ẹ wo olórí burúkú tó bá láyé mi jẹ́.
Máa wọlé bọ̀, àwọn èèyàn ṣe báyìí, ó yẹ kó jókòó síbẹ̀ yẹn. Ibẹ̀ láti dé yẹn. Nǹkan tí mo kàn máa bẹ́ẹ̀ sọ ni pé má bà ojú mi jẹ́ ń bí báyìí. Èmi ò rí sí gbogbo nǹkan tó ń ṣe yìí náà. Mo ti explain fún ẹ pé nílé ayé yìí, opportunity ní gbogbo nǹkan. Eléyìí tó dẹ̀ ti wá rí chance, mo fẹ́ kó utilize ẹ̀. Ẹ́ mi like bó ṣe ń ká gbọ́gbọ́ tó ń ká mọ́ra yìí. Ẹ tí mo gbé wá báyìí, understanding person, mi dẹ̀ ti explain fún irú ọmọ tó jẹ́. Ọ̀rọ̀ ilé ayé yìí, packaging ni o, packaging gidi ni. Kó má ju orí ìṣáná lọ báyìí, orí ìṣáná tó bá pọ́ǹpù ara ẹ̀ tó gbéra ẹ̀ báyìí, àwọn èèyàn máa máa rí ẹ bíi láìta ní Ọlọ́run. Ah, ah, ṣe dáadáa, má bójú mi jẹ́, nítorí tèmi kan, torí future èmi àti ẹni tó bá ṣe lè dáadáa sí àtúmọ̀ báyìí máa tóra wa láti ṣe nǹkan míì papọ̀. Ẹ́ ṣe dáadáa, kó ṣojú dáadáa, kó fílà tó má yẹ kẹ́ni tí mo ní kó wá báyìí kó máa kájú jọ fún. Ṣó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn? Má bójú mi jẹ́ o. Tó sìn fílà tó sùn, kó ṣojú dáadáa tó kọ kájú rọ yìí.
Owó kí ló tó kúnlẹ̀? Oh, sorry, ìwọ ni Bọ̀sún wá sílé. Ìwọ.
Bẹ́ẹ̀ni sọ.
Well, anyway, Bọ̀sún mọ̀ mí ná, ó mọ̀ pé mi ò ní èèrà tí kò lọ́mọ nínú. Kò dẹ̀ lè mú ẹni tí ò bá ní àwọn qualities kan lára, kò lè mú wá báyìí mi. Mo dẹ̀ mọ̀ pé for him láti mú ọ wá síbí, ó ní láti jẹ́ pé o mọ eré ṣe, gbogbo ìjà wà lára ẹ seriously ni. And I wish no matter how, kò sí ọjọ́ tó ṣe mùsùlùkùn, gbogbo ọjọ́ ọjọ́ ìjà ni, gbogbo àsìkò àsìkò ìjà ni, gbogbo anything tá a bá ti ní ká ṣe kí ni, ká dára wa dùbúlẹ̀, ká ṣí gbogbo ẹ̀ òkè.
Àlèmọ́jọ́ sọlọ́kùn ó dípẹ̀ lórí bó bá ṣe ṣe gangan gangan. Ẹ what's that?
Ọdún náà bọ̀rọ̀ bọ̀ sọ nǹkan tí mò ń bọ̀ wá ṣe bí báyìí. Bọ̀ sà, mi kì í ṣaṣẹ́wó sà. Mo kàn ní ìdòwò díẹ̀ ní torí mo fi tẹ̀lé bọ̀rọ̀ bọ̀ sọ wa.
Olórí burúkú mà lọmọ Bọ̀sún ìdúró Ọlọ́run. Kí ló gbélé yìí? Jésù, Jésù. Olórí burúkú mà lọmọ Bọ̀sún yìí. Kí ni gbogbo òṣì? Kí ni gbogbo eléyìí náà? Oh, wait, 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 wait. Take it easy, right? Èmi tó wá bá náà, èmi náà kì í ṣe aṣẹ́wó.
Responsible man lèmi náà. Wọ́n proof wọ́n sìn pé responsible lady ni ẹ́. Sórí tí responsible àti responsible tí wọ́n bá pàdé ra wọn, wọ́n máa ń unique ni. Ṣó ti yẹ ń sìn? Lóòótọ́ èmi ni mo sọ fún Bọ̀sùn, ni mo jẹ́ kí Bọ̀sùn mọ̀ pé mo fẹ́ ọmọ ẹlẹ́jẹ̀ tútù,
Ọmọ táyé ò tí ì bàjẹ́. Mo dẹ̀ rí pé bí mo ṣe ń rí ẹ, kò sí àwọ̀ wípé ayé ẹ bàjẹ́ lára ẹ dípò tá a máa sọ pé ó wà nínú ìwà ẹ. Mi mọyé tó nídò, àmọ́ mo mọ̀ pé Ọlọ́run fún èmi ní àwọn agbára kan láti ṣe fún ìwọ, ìyẹn tí wọ́n bá gbọ́ nǹkan tí èmi sọ dáadáa. Level ni bó ní gbá bá ṣe pé gbá ẹ̀, òun náà ṣe máa pè é. Bó ṣe pé gbá àti ẹni ẹ wípé ọmọ gidi ni ẹ, level yẹn náà ló dẹ̀ máa wà. Kò sí nǹkan kí nǹkan tó fẹ́ tí mi ò ní ṣe fún ẹ. Ìwọ kan sọ fún mi, torí ojú ẹ tí mò ń rí yìí, mò ń rí ọmọlúàbí nínú ojú ẹ. Yá.
Sir, ṣé mo lè béèrè ìbéèrè kan lọ́wọ́ yín, sir?
Wọ́n náà tí béèrè tó bá wọn kó béèrè láàárín kó tó di pé á grow lọ.
Ṣé máa dá mi lóhùn, sir?
Èmi àti ẹjọ́ wà ń bí ni wáyé tí mi ò fi ní dáhùn.
Ṣé ẹ lè fẹ́ mi, sir?
Ó sọ fún mi pé ìbéèrè tó máa béèrè bó ṣe máa le tó nìyẹn. But no matter bó ṣe lè wù kó rí, mẹ́ẹ̀ lọ́lọ́run sọ. Tó ti yẹ mẹ́ẹ̀ ni. Kò sí nǹkan tí ọkùnrin àti obìnrin fira wọn ṣe ju kí wọ́n fẹ́ra wọn lọ. Mẹ́ẹ̀dẹ̀ lọ́lọ́run sọ fún ọkùnrin. Why not? I can marry you. Kò sí nǹkan tí mi ò lè ṣe láti fífẹ́. Ó kàn depend lórí ọwọ́ tó bá gbé wá. Give and take láyé, ohun tó bá ṣe, òun ni máa ṣe. Má worry, èmi á plan towards that. Tó ṣẹ̀ṣẹ̀ sọ fún mi ni màá gbé àwọn ìgbésẹ̀ kan lórí ẹ̀. Okay? So no problem.
Ẹni sùúrù, sir.
Ara ń tà ń sọ ni. Ìbéèrè tó ìbéèrè lọ́wọ́ mi ń sìn tó ń fèsì, òun ló tún ti ń lọ́ pílò mọ́ mi lọ́wọ́. À ń sọ̀rọ̀ fífẹ́ láàárín èmi àti ẹ̀ ń sìn. Mo fẹ́ gba pílò lọ́wọ́ ẹ̀, òun lọ mọ́ mi lọ́wọ́. Ṣé wo mọ̀ ẹ́ pé obìnrin ó gbọ́dọ̀ tẹríba fún ọkọ ẹ̀ ni? Especially ó gbọ́dọ̀ fi oorun dun ọkọ ẹ̀. Káàtẹ̀ wá láti ń fẹ́ra wa lóòótọ́ tèmi fẹ́ gba pílò mọ́ ẹ lọ́wọ́ tó ń lọ pílò mọ́ mi lọ́wọ́. Ṣé wọn kò ti ṣe ẹlẹ́dàá mi ò dẹ̀ ṣe Ọlọ́run? Bó bá ṣe ṣe láṣejọ́ máa ṣe o. Ṣó ti yẹ ń sìn? Èmi ò ready láti waste ẹ. Kò sí tó fẹ́, mo promise ẹ ní ayé lọ́rọ̀. Mi ní disappointed at all. Ìwọ sọ ilé ìsọ̀tọ̀ ní sùúrù, ìwọ sọ pílò sẹ́gbẹ̀ẹ́ kan, sọ gbogbo ilé báyìí. Tó ti yẹ ló pẹ̀ fara balẹ̀ fara balẹ̀.
Nǹkan tí mo sọ fún ẹ ni pé ìwọ ìkéré ẹ̀sìn ò lè hands dáadáa. And opportunity dẹ̀ ni gbogbo nǹkan. Sórí gbogbo àwọn ọmọ tó wá síbí yẹn, kò sí kankan nǹkan tó ń wá ṣe ń bí náà. Gbogbo wọn náà tó bá rí wọn tí wọ́n ń bọ̀, ṣé wọn kàn máa ń ṣíra ókè ni? Títí ẹni láti dá wọn dùbúlẹ̀ torí l'opportunity, ẹni bá ń bí ẹni room ń bí jayé ẹ̀ lọ ni. Ṣé tiẹ̀ má dọ́ọ̀là rẹ̀ fún anything rárá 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 rárá.
Bàbá orí yín wà ń bẹ̀. Gbogbo ìlànà tẹ́ fún mi màá follow ẹ̀bọ̀ kò tí ì yà. Ṣé àpò ẹ̀yin ti di big man, ti bá ti ń débì kan, èmi náà máa ṣe díẹ̀ díẹ̀ díẹ̀. Tẹ́mi náà bá ti tóbi tí mo ti ń lo ọmọ àti mo ti ń lo oríṣiríṣi nǹkan ẹ̀hẹ́n, gbogbo àwọn ọmọ ẹ̀wọ̀n wa lè máa gbórí wọlé jáyé wọ̀ gbòòrò jáyé káàkiri.
Àwọn steps tí wọ́n gan ti take ti pọ̀ jù. Ah, ó ti kọjá wa. O ò lọ sí Mẹ́kà, òun kọ eyín Mẹ́kà, kò dẹ̀ sí nǹkan kan náà torí fàájì àwọn ọmọge náà ni. Àbí?
Kó lè bá àgbé iṣẹ́ torí àwọn ọmọ yẹn náà ni.
Ẹ̀gbọ́n bá àgbàlagbà.
Bọ̀sùn, Bọ̀sùn, I didn't get you again. I didn't get you. Báwo ni jẹ́? Ọmọ mi rèé. Ibo lẹ ti rí iná pàdé? Ìwọ kàn dá mi dúró síbí látẹ̀kọ́. Ìwọ ló sọ pé òun bọ̀. Ibo lẹ ti ríra yín?
Ọmọ yìí náà ni, òun náà ló ti ń pè mí láti bí ọjọ́ 3 sẹ́yìn sí. Ó bẹ̀rẹ̀ sí text mi pé òun fẹ́ rí òun ti miss yín and all that. So òun tó ẹ̀mí decide pé okay, kí n kúkú mú un bọ̀ nígbà tí mi bọ̀ wá rí.
Are you serious?
Bẹ́ẹ̀ni.
Ah, fẹ́ẹ́ mi. Are you sure? It's no problem. Jẹ́ kí n rí ọmọ mi náà, máa padà wá rí ẹ fún nǹkan tí mo fẹ́ rí ẹ fún later. Ok? Yeah, béèrè nǹkan tó bá fẹ́. Kí ni kọ́ fún ẹ? Are you sure? Kí ló ṣẹlẹ̀?
Mo kàn sọ fún yín pé mo wà okay bẹ́ẹ̀ yẹn ni, mi ò wà okay.
Kí ló ṣẹlẹ̀?
Lẹ́nu ọjọ́ 3 yìí, mo kàn feel somehow, bí kó máa rẹ̀ mí, kó máa rẹ̀ mí láti inú.
Ó normal. Ó rẹ̀ láti inú feel somehow. The next thing fún ẹni pé kó lọ sí hospital. Tó bá dẹ̀ lè lọ sí hospital, àwọn fast drug wà tó lè lò tó máa jẹ́ kó relieve ẹ.
Rárá o, mo dictate sínú ara mi pé mo ti lóyún.
Good. Oh. Bọ́sùn.
Ẹ ọ̀gá.
A máa kú oríire náà, oríire ìyá máa bá wa kalẹ̀ lágbára Ọlọ́run.
Èwo sà?
Ọmọ mi tó gbé wá síbí tẹjọ mọ̀ kó ti lóyún tó gbé wá bá mi náà ni. Oríire ìyá kalẹ̀ o, á kàn wọ́n náà very soon.
Ó ṣe kí ni? Ó ṣe kí ni?
Ẹ sà, ẹ wò, ẹ má dáwọ́ èrè lóhùn o. Èmi ò mọ̀ pọ́ lóyún o, kò sọ kankan fẹ́mi o. Ah, níwọ̀ igi ìṣáná lásán lásán, ta ni kò sọ ẹ di láìta, wọ́n á fẹ́ sọ ẹ di bọ́ǹbù. Èmi ò mọ̀ olóyìnbó. Ah, tí yóò bá tiẹ̀ fẹ́ lo nǹkan fún yàn, ṣé wọ́n kí ní ìwọ igi ìṣáná yìí ló wá fẹ́ gbá èmi? Ìwọ ó ń lo bọ́bọ̀ fún mi ni o, kò sọ fún mi o. Ó fẹ́ kó bá mi ni o, ó fẹ́ jí ibi tí mo ti ń jẹ, ó fẹ́ jí ibi tí mo ti ń jẹ, màá bọ́ bàtà màá fi fa ayé jẹ olóyìnbó kúrò lẹ́yìn.
Bọ̀sún, Bọ̀sún, Bọ̀sún. Ṣé ohun tó ń tà láti sọ fún mi ń sìn ni pé kò sọ fún ẹ tẹ́lẹ̀ kó tó di pé débi?
Ẹ sà, ẹ wo, olóyìn burúkú ni o. Àdè wà nú mọ́tò, àwọn nú mọ́tò bó dẹ̀ bí ẹ pé kí ló fẹ́ wíwọ́ fún ọ náà, miss yín ni òun fẹ́ ṣé mísìn tó miss wọn ni. Ọdẹ máa miss ẹni wo, ọ máa miss ẹ, ọ máa wá ìkiri lẹ́yìn wọn ní rí ẹ. Oyún olóyìn burúkú olóní, mo lè fọ́ gbogbogbogbogbò ojú ẹ.
Kí ló fẹ́ kó sọ fún ẹ fún? Ìgbà tèmi àti ẹjọ́ wà níbi tá a ti ń ṣe kó tó di ọ̀rọ̀ wípé òun dictate, òun ṣe àwọn test, ṣé ó wà ń bẹ̀? Kì í ṣe tó ṣe síbẹ̀ tó fi miss ẹ̀, kì í ṣe òun ló máa sọ pé kó bá òun wà. Kí wàá ní tọ̀dọ̀ tiẹ̀? Má pariwo mọ́ ìyàwó mi mọ́, gbọ́, má pariwo mọ́ mọ́. So baby, move closer. Pẹ̀lẹ́ díẹ̀, ṣọtì yẹn ń sìn. Nǹkan tí mo ti ń wá láyé mi gangan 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 ni mo rí. Mo dẹ̀ wá happy gan pé o lóyún, so má stress ara ẹ rárá. Bó ṣe ní òun ló ṣe máa bí. Ṣó ti gbọ́ mi? Ṣó ti lọ hospital?
Rárá.
Ìjọ ò lọ dé hospital gbẹ̀yìn?
Mi lọ sí hospital rárá.
Nínú ọdún yìí ò tí dé hospital? Too bad, because ká ló ń lọ hospital ni irú tó fi ń ṣe é gìsìgìsì tó lójú ẹ̀ ń kó ìyẹn kò ní kó. Wọ́n á ti mọ àwọn nǹkan tó yẹ kó ti ṣe, wọ́n á ti mọ the next thing tó yẹ kó ṣe. But now sìn, o máa lọ sí hospital. Mo ní ọ̀rẹ́ kan tó máa lọ sí ọ̀dọ̀ ẹ̀ tó máa place wa lórí àwọn drugs kan tó bá ní kó fún wa lábẹ́rẹ́ á fún wa láti lè jẹ́ kí ọmọ yẹn strong tí nǹkan kan gbọ́dọ̀ ṣe, torí ayé mi, ọ̀la mi, ìdùnnú mi, everything tí mo ní for now sìn, ó ní oyún tó wà nínú ẹ̀. Ok, jọ fún mi ní ìṣẹ́jú díẹ̀, jẹ́ kí èmi àti Bọ̀sún ríra wa. Ok. Ṣó ti gbọ́?
Ọlọ́run, òjò lọ́gà o, òjò lápọ̀gbà ọ̀ká ní kò ṣe ẹni máa fi ọwọ́ rẹ mi máa fún ẹ lòwó, gbogbo yẹn máa dà dùbúlẹ̀ kúkú ònú ẹ̀ kíákíá sì sìn.
Àrífín tí ń wọ̀rọ̀ ẹ̀.
Ẹ má bínú sá.
My wife to be náà ló ń pariwo lé lórí yẹn. Ẹ àrífín tí ń wọ̀ ọ́.
Ẹ má bínú.
Ẹni tí tó bá fẹ́ kó bí jọ jẹ́ kí n rò fún ìṣẹ́jú 2 yẹn. Go.
Àǹtí, irú drinks wo kí n fún yín?
Mo wà okay.
Ah, ẹ jẹ́ má wà òkè rárá, kẹ́ ẹ mu stout kí gbogbo àwọn kíní yóò lè bá máa ṣiṣẹ́ fúnra wọn. Irú ọmọ yẹn á lè ẹ understand, ẹ jẹ́ kí n fún yín stout.
Pẹ̀lẹ́ my dear, báwo wà lára ẹ báyìí ń sìn?
Ó dàbí pé inú ẹ fẹ́ máa lọ mi díẹ̀díẹ̀.
Ìwọ náà kì í ṣọmọdé, inú tó ń lọ ìwọ náà máa gbé sára ni, ó normal. Ó normal kó rí bí abẹ́rẹ́ tí wọ́n fún ẹ yẹn, ó ti sùn lọ́ngbà yẹn. Ṣó ti yé ń sìn? Ó ti sùn lọ́tọ́ kan fi ṣe one or two things yẹn. Kò yẹ, Ọlọ́run ò ní jẹ́ ká rí bí. Èyí tí ó bá máa bá wa kalẹ̀ kò ní rí bẹ́ẹ̀. Kò ní rí bẹ́ẹ̀. Tí wọn náà bá máa fi délé yín sìn yìí, kó kàn sí mi fún bí i 2-3 hours, wàá rí pé ó máa wà alright gan. In fact, ó máa better ju ti tẹ́lẹ̀ lọ. Ó máa kí ẹ kú oríire ni. Tó o bá go through nǹkan tó go through yìí, o kì í ṣobìnrin. Now you are now a big girl, big girl. Pẹ̀lẹ́.
Nígbà tí ẹ mọ̀ pé máa fẹ́ mi, kí ló wá ṣe release mi sí?
Kí ló tún ń sọ lẹ́nu yìí? O ò ní ìdí gbogbo eléyìí ń sìn. Kó rest ló important. Nígbà tó ń sọ pé mo sọ pé mo fẹ́ fi ẹ́ lẹ̀. A ní má sọ̀rọ̀ rárá, má sọ̀rọ̀ rárá.
Ó ní ní ìgbọ́. Ọ ti yọ ilé ọmọ ẹ.
Fà á. Èèyàn ló kọ̀ọ̀sẹ̀ tó fi yọ ilé ọmọ ẹ, tó fi yọ owó bẹ.
Hey, hey, hey. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Ṣùgbọ́n everything will be fine, ṣùgbọ́n kò sí problem, ṣùgbọ́n máa tọ́jú ẹ̀.
Mo ti lọ síbẹ̀ o, mo lọ síbẹ̀ o. Lẹ́yìn ìgbà tí mo padà délé, ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní ya. Mọ́mísí mi padà rán mi lọ, rush mi lọ sọ́sìpítù.
Dókítà, ẹ máa kúṣẹ́ o. Ẹ kúṣẹ́ o, ẹ àgbálẹ̀ mi o. Ah!
Ẹ káàsán.
Sọyà, ṣé wà ní dókítà ń bí ni?
Bẹ́ẹ̀ ni mà, ìkànnà dókítà tó wà ní hospital ni mí mà. Bẹ́ẹ̀ ni mà. Ẹ dúró, kí lẹ wá ṣe ń bí mọ́mì?
Ọmọ mi ni Tósìn. Tósìn ọmọ mi.
Ọmọ yín ni?
Bẹ́ẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀? Jọ̀ọ́ jẹ́ kí n mọ nǹkan tó bá ṣẹlẹ̀. Jọ̀ọ́, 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 jọ̀ọ́ jẹ́ kí n mọ nǹkan tó bá ṣẹlẹ̀, dókítà. Bó bá ṣe rí gan ni kò jẹ́ kí n mọ̀. Jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ní.
Anyway, mọ́mì.
Okay.
Mo ní parọ́ fún yín. Nígbà tí àwọn ẹ̀kọ́ tí ẹ lò fà wá nígbà yẹn lọ́hùn, ó ṣiṣẹ́ náà ayé tiwa gan. But ṣé ráwọn àbúrò wa ń sìn, wọ́n ti rìn jìnnà, wọ́n rìn gan. Náà o, ọmọ yìí hospital tó gbé lọ tẹ́lẹ̀ tó ti lọ abort oyún fún un, wọ́n ti bà owó bẹ̀ jẹ́. Tó dẹ̀ jẹ́ pé ó ti affect ilé ọmọ ẹ̀. Yes, ma.
Kí la tún ṣe?
Mọ́mì, ẹ má sọ ẹ ní sùúrù. I promise by God's grace, Ọlọ́run á fún wa ṣe, ṣó ti yé yín mà? So ẹ má worry, ẹ jẹ́ kí a máa lọ sí ọ́fíìsì tèmi, ṣó ti yé yín mà? Ẹ má sùn, ẹ má sùn. Yes.
Ẹ̀yin náà ẹ farabalẹ̀, ẹ̀ tí gbọ́n kankan, ẹ̀ tí gbọ́n kankan dípò. Ẹ̀yin náà wá sọ fún mi, ẹ̀yin náà wá sọ fún mi bóyá olóṣì olóògùn kọ́ ni wèrè tó wà bí yìí. Kò jẹ́ ìwà rẹ̀ tó máa ba ayé ẹ̀jẹ̀, ó wá jí ọmọ tẹ̀mí ké gbogbo junction, gbogbo network, kò sí fẹ́lẹ̀ ọkọ rí 2247 náà lórí ọ̀dà. Ọmọ tẹ̀mí wá love ni wọ́n lọ ba ayé ẹ̀jẹ̀. Ẹ jẹ́ fún history. Ṣé rí ọmọ yìí tó sì yìí, small mi tó ní label mi, mo love ẹ títí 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 títí. Mo á notice pé love ẹ ò ní bound, kò ní ending. Ẹ mọ̀ pé mo ti change. Gbogbo nǹkan tí máa ń ṣe tẹ́lẹ̀ mi ò ń ṣe mọ́. Ọmọ yìí ló change mi. Mo á fi wé pé ah, ọmọ tí mo nífẹ̀ẹ́ títí títí, tí mo nífẹ̀ẹ́ jù ìyá tó bí mi gan lọ, èmi tí mo ń love, mo wá rẹ́ni tí mo love pẹ̀lú gbogbo ọkàn mi tó change mi, tí mo ti wò pé kò bí fún mi àbí mẹ́ta, ọmọ mẹ́ta lọ́ọ́ lọ yọ wúńbẹ̀. Ọmọ wa tún wá rò pé wèrè olóṣù olórí burúkú tó bá yẹ jẹ, ìyẹn wèrè tó jókòó yìí, òun wà lé pẹ̀lú àwọn fámìlì ẹ̀, ọ̀sẹ̀ tó dà inú wọn dùn, inú love tèmi bàjẹ́. Mo á fọ pé no, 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 tí mo ò bá proof ti ṣe love ọmọdé fọmọdé yìí, dá mi pé mo love ẹ̀. Yes, mo á fi move, ṣe get, mo move. Ìgbà tí mo move, tí mo move débi tí mo move lọ, mo á kidnap àwọn ọmọ ẹ̀ méjèèjì. Bí ṣe pa wọ́n nìyẹn. Àwọn ọ̀rọ̀ mi títì, mo kàn fẹ́ mi proof sí ìpè mo love ẹ ni.
Madam, shut up!
Ẹgbẹ́ mi ò jẹ̀bi.
Ìwọ love. Ọ love ló lọ pààyàn káàkiri. Love ló pé, kì í ṣe love. Ọmọ pé èrè iṣẹ́ ló dé wá bẹ yẹn. Ọlọ́run ọba ló mọ nǹkan tó fẹ́ ṣe. Ló ní gbogbo ìwà burúkú tó ti hù. Wà wá kẹsàn ló fi ìfẹ́ òfò rẹ̀ tó ló ń bẹ lọ́kàn ló fi sí ẹ lọ́kàn ló fi lọ ṣe tó ṣe. If not, ọwọ́ ò ní tẹ̀. You. Anyway, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Good morning on Monday like this we are going to court. O tún wá ń lérí, o ṣe gbá, o ṣàwò. Ó mọ̀ pé o ti dópin ìrìn àjò. Ah, gbogbo sìkàsìkà wọn ní àgbàgbé àjọbí adánilóró gbàgbé ọ̀la. Ó ti gbàgbé pé òpin máa dé. Òpin ti dé. Òpin ti dé báyìí.
Anyway, àbá bá ń tiẹ̀.
Adéyẹmí, Adéyẹmí, See what you have caused for yourself. Ah! Ó dùn mí fún ẹ. Lóòótọ́ ọkùnrin ni ẹ. Wọ́n nílẹ̀ ọkùnrin kì í ṣú, kò yé yín ni ó máa ń ṣú. Ẹni tó bá já ẹ lè tó so. Agbọ̀npọ̀ ṣe é so. Àmọ́ àpá kì í jáwọ̀, ojú ọgbẹ́ ìjojú ara. Ọjà aṣọ kò lè dàbí ní tí ò járí láéláé. Tó ká dùn mí jù ní tóbìnrin yìí. Ìwọ lè tún bẹ̀rẹ̀ again. Ibo ni kò ń ti bẹ̀rẹ̀? Àbẹ́ òmùpọ̀ nígbà. Ó nígbà fóbìnrin. Gbogbo tó wá ṣe yẹn pátápátá, ìwọ ló sì kà. Ò ń jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ nísìn, bọ̀tọ̀ olódodo ń pín bẹ́ẹ̀. Ìgbà tẹ báńkì bọ̀ ní tẹ́yìn yọ ń bì tẹ́yìn òdéwájú mi ń bì so rántí ó ka àwọn ọmọ ọlọ́mọ mẹ́ta, àwọn ọmọ ọlọ́mọ tí ò kàn tí ẹ̀ mọ nǹkan tó ń lọ. See the way we arrested them like common criminals. So tó ń dẹ́sẹ̀ so no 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 sọ̀rọ̀ sọ̀rọ̀ sóò tí dẹ́sẹ̀ ó dẹ́sẹ̀. Madam, ẹ wo, mo fẹ́ kẹ́ gbà fọlọ́run torí pé kí ni ohun gbogbo ló ní ìtumọ̀, ó sì yé Ọlọ́run. Ẹlòmínà sáré bímọ bẹ́ẹ̀ yẹn náà tó jẹ́ pé àwọn ọmọ yẹn náà ìwọ̀n á ya bí ike ike ni wọ́n yà. So ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ máa bẹ Ọlọ́run dáadáa, yóò ṣe dáadáa fún yín. Ṣe gbọ́? Ìwọ arábìnrin, mo rí wípé you are innocent, but at the same time you have to put your statement down for us. Nǹkan tó máa nípa ike ike ó dẹ̀ tún lérí.
Ike aṣọ
Ike.
Ìfẹ́ ló kọ̀sẹ̀ sá.
Ìfẹ́ òṣì wo ni? O sì tún lérí. Ọ̀fẹ́ dìgbà ọ̀fẹ́ dàwó. Ṣé o sì rò pé ó lè bá inú eléyìí? Ah, let me tell you this. By the special grace of God, àti dé òpin ìrìn àjò tó máa rìn. Bó ṣe máa ń dá àwọn èèyàn láàmú àti dé òpin ìrìn àjò yẹn. I am assuring you that the first thing on Monday, good morning on Monday, you are going to court.
Sir.
Please. Take him to the cell and then make sure pé the mọ́lẹ̀ ni o.
Yes, sir.
Sorry, sorry, sorry. Ẹ má jà.